Láṣẹ Èdùmàrè. À ń kí yín o níbi gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá ń fẹ́ dé. Káwọnú kókó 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 inú ìròyìn ọ̀hún láláì ní fi àkókò ṣòfò. Àwọn ajínigbé wọ́n mà jí olùṣọ́ àgùntàn tó tún jẹ́ olùṣọ́ àgùntàn àgbà ní ìjọ Àgùdà, wọ́n jí gbé sálọ o ní ìlú Kaduna ní ó ti ṣẹlẹ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Kò sí wàhálà kankan, ẹ má fòyà. Ẹgbẹ́ PDP, ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ó sì padà wá lákọ̀tún. Sàràkí òun náà ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Lórí àwọn kan tí wọ́n gbá àwọn ènìyàn lójú ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n sì kó sọ́wọ́ kínní síbẹ̀sì tí wọ́n fi gbá àwọn ènìyàn lójú, àjọ EFCC wọ́n fi páńpẹ́ ọba mú àwọn aláṣẹ àti àwọn òṣìṣẹ́ síbẹ̀sì yìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Èmi náà sì ni alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú Labour Party, Àbúrẹ́, òun náà ló sọ̀rọ̀ ohun. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Àgbáríjọpọ̀ àwọn ẹ̀yà Haúsá ní ìpínlẹ̀ Èkó wọ́n ṣàtìlẹ́yìn fún ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlásùnkànmí wípé kó di alága ìjọba ìbílẹ̀ ní Agége. Ìwé ìròyìn PM ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Kókó kòkó kókó tó jáde nínú ìwé ìròyìn Nigerian Tribune àkọ́kọ́ rẹ̀ láàárọ̀ yìí náà lélẹ́yìí. Wọ́n ní àwọn ìgbìmọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Rivers òun náà ni wọ́n mọ̀ ti yabóde tí wọ́n sì ń bẹ ààrẹ Tinubu látàrí ìlú ọ̀fararọ tó wà ní ìpínlẹ̀ náà. Wọ́n ní kí ààrẹ kí wọ́n bá wọn gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ̀ròyìn ọ̀hún.
31,000 akẹ́kọ̀ọ́ ni wọ́n fi ìdí rẹmi fàyà rẹmi o nínú ìdánwò àṣekágbá WAEC tọdún 2024 tó ré kọjá ní ìpínlẹ̀ Èkó, pẹ̀lúpẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Èkó bí wọ́n ṣe ná òbítíbitì owó náírà lé wọn lórí. Ìwé ìròyìn PM ló kọ ìròyìn náà.
Ó tún kù báyìí ní ìbọn ro àwọn gómìnà gómìnà, wọ́n sì pọ̀ yamura eléyìí tí wọ́n sì wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Èmi kí mo wí, Ganduje òun ló sọ. Inú ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì sọ ọ́.
Ilé ẹjọ́ wọn ti fi ojú ọba aláyé kan hàn dé o, tí wọ́n sì ti fi páńpẹ́ ọba tí wọ́n ti fi mú ọba aláyé ọ̀hún nítorí pé ó ń já ilẹ̀ gbà tó sì ń ta ilẹ̀ ọ̀hún lọ́nà àìtọ́ ni wọ́n bá fi ojú rẹ̀ ba ilé ẹjọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ìrètí ọ̀tun eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu tó gbé kalẹ̀, ẹ̀yìn ò rí pé ń ṣiṣẹ́. Wike òun ló sọ bẹ́ẹ̀. Ó ní ìrètí ọ̀tun ọ̀hún ó máa ń ṣiṣẹ́ bí ààrẹ bó ṣe yànnà náà kalẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Èmi tẹ́ ń wò yìí, mo jẹ́ ojúlówó ọmọ ìjọ Celestial Church of Christ. Ìyẹn ta ló sọ̀rọ̀ yìí o? K1 The Ultimate ó mà fohùn òkè sọ̀rọ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Mọ́tànra rẹ jẹ́ ní ìròyìn eléyìí ló ń wí o. Níbẹ̀ ni Sówùmí ló ti ké kìlọ̀kìlọ̀ fún Àtíkù látàrí kíkóra papọ̀ tí wọ́n fẹ́ kóra wọn papọ̀ láti lé ìjọba eléyìí tó wà lóróyè láti lé kúrò. Ó ní wo mọ́mọ́tànra rẹ jẹ́. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Ní orílẹ̀-èdè Nàìjíríà, ó tó mílíọ̀nù 11 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o tí wọ́n ń gbé pẹ̀lú àìsàn kan tí wọ́n ń pè ní diabetes. Àwọn tí wọ́n jẹ́ elétò àti ọ̀jìnmì nípa ètò ìlera ni wọ́n fi ohùn léde. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà mo sì wà. Níbẹ̀ ni Sówùmí náà tún ti ń sọ̀rọ̀ tó ní ẹgbẹ́ òṣèlú PDP wọ́n mọ̀ nílò rẹ̀. Wọ́n ní ó sọ ìdí eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi nílò Peter Obi. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àwọn àjọ INEC, àjọ tó ń rí sí ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ báyìí o láti sọ ìgbésẹ̀ kan di òfin. Ìgbésẹ̀ ọ̀hún náà sì ni wípé àwọn ènìyàn wọn ò ní fi PVC, wọn ò ní fi dìbò mọ́. Ẹni tí ò bá ní yóò láǹfààní láti dìbò. Báwo ni wọ́n fẹ́ gbé tọ̀ ẹ ó gbọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló ti jáde. Níbẹ̀ ni àgbáríjọpọ̀ àwọn mùsùlùmí ní ìpínlẹ̀ Èkó ní ẹ ti ń sọ fún àwọn ẹlẹ́ṣọ́ ààbò wípé ẹ jẹ́ kí ètò ààbò ní ìpínlẹ̀ náà kí ó rẹ́sẹ̀ walẹ̀ dáadáa. Ìwé ìròyìn The Nation òun ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà tó fẹjú kẹ̀kẹ́kẹ́ bíi ní ọyẹ́ o. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú òfurufú wọ́n dáná sun ẹbu ìfọpo tó jẹ́ ayédèrú, wọ́n sì fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò alọ́kọ́lóhunkígbe tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Àwọn tí wọ́n ń fọ́ ọ̀pá epo ni wọ́n bá fi páńpẹ́ mú wọn o ní ìpínlẹ̀ Delta. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Tinubu náà ló ti ránṣẹ́ kú oríire sí Ṣẹ̀yẹ Kẹ́hìndé, ọ̀kan pàtàkì lára àwọn atẹ̀ròyìn jáde fún ìwé ìròyìn City People, látàrí bí ó ṣe ń ṣe ayẹyẹ 60 ọdún yẹn, 60 years lókè èèpẹ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch ní mo wà o. Àwọn báńkì tó ń rí sí orílẹ̀-èdè àgbáyé, ìyẹn World Bank, ni wọ́n ti fohùn léde wípé ó ṣeé ṣe o, ó ṣeé ṣe ni wọ́n wí o, títí ọdún 2027, ọ̀pọ̀lọpọ̀ àti ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà nínú ìṣẹ́ àti ìyà. Kọ́lọ́hún gbà wá o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Wọ́n ní àwọn òṣìṣẹ́ eléyìí tí ó wà ní olúùlú wa Àbújá, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ láti máa ṣe ìwọ́de o látàrí àìsan owó oṣù eléyìí tí ó kéré jù, 70,000, 70,000 minimum wage, eléyìí tí ìjọba àpapọ̀ tí wọ́n ti kéde láti ìgbà yìí wá. Wọ́n ní wọ́n ti ṣetán báyìí láti ṣe ìwọ́de o, tó ti jẹ́ pé àwọn sẹkítẹ́rìàtì tó wà ní olúùlú wa Àbújá, òun náà ni wọ́n ti tì pa báyìí tí ìwọ́de tó sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ìwé ìròyìn Nigerian Tribune olókọ̀ròyìn ọ̀hún.
Àwọn kókó yìí àti àwọn kókó míì ni a mú wa la ó sì máa tú, a ó máa tú ní ìpele ìpele, á tú bó ṣe yẹ tó àti bó ṣe yẹ. Kọlọ́run kó pẹ̀lú wa, kọlọ́run kó sì sìn wá, ká má ṣe tú kinní ọ̀hún ní ìtukùtù, ká sì má ṣe sìn tú o láṣẹ Èdùmàrè.
Àmín.
Èyí tí ẹ gbọ́ wa náà, kẹ́ ẹ má ṣe sìn wá gbọ́ láṣẹ Ọlọ́run aláwùrábí.
Àmín.
À ń kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjíòde lónìí. Òní ti ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 25 oṣù kẹrin ọdún 2025. Kí ire wa kó tó wa lọ́wọ́ o, kí ire wa kó tó wa lọ́wọ́ o, kí ire wa kó tó wa lọ́wọ́ o láṣẹ Èdùmàrè. Ire là ń fẹ́, ara wa kò fẹ́ ibi, a ò sì ní ràrìn fẹsẹ̀ sí ogun. Ó délé kò délé, oroko kò dóko, toko òròkò dóko òrókò tó, kó má jẹ́ tiyín, kó má jẹ́ tiwa o. Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì yìí, à ń kí yín wípé àlàáfíà kọ́bí láṣẹ Ọlọ́run aláwùrábí. Àlàáfíà ara yín kò ní di fíafíà o.
Àmín o.
Bẹ́ẹ̀ ni tiwa náà kò ní di fíafíà, kò ní di ohun tí ẹ máa náwó sí. Ìkànnì yìí, ìkànnì wa, ìkànnì CP 9.1 FM lẹ́ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́. Ìlú Òkè ò ni wọ́n ń pè bí o, ìlú Òkè ò la takàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà. Lónìí ọjọ́ Ẹtì yìí, àbá èṣù ìmọ̀ ọ̀tá lórí ayé wa yóò máa di ẹtì ní, torí pé àbá tí ẹnìní tó bá dá kì í dọjú alẹ́, àkùlọ sí ní tí òjò. Àbá àwọn ẹni ibi lórí ayé wa yóò máa kù lọ láṣẹ Ọlọ́run aláwòrábí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ẹni tó bá jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo náà ni ó máa gbé àbí òjìji Elédùmarè. Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo òun náà ni gbogbo wa wà láàárọ̀ yìí, àwa náà láti wà ní abẹ́ òjìji Olódùmarè. Ǹjẹ́ ààbò Ọlọ́run eléyìí tí ó ti wà lórí wa, Ọlọ́run mọ́kàkúò lórí wa ò, nítorí pé ìwọ nìkan ló lè ṣààbò fún wa. Kò sí abẹ́ ẹnìkankan eléyìí téèyàn lè sá sí bí ó ṣe ìwọ Elédùmarè eléyìí tí ó ga ju gbogbo ẹ̀dá lọ. Kò sí ipá tí èèyàn lè sá nílé ayé yìí tó ju agbára ìwọ Ọlọ́run lọ. Kò sí ìgbìyànjú èèyàn téèyàn lè gbìyànjú, agbára àwọ Ọlọ́run náà ló kápá gbogbo nǹkan. Ẹni tí ò sí lóògùn yọ sá lọ lọ́hùn.
Ẹni tí yóò
lóògùn alọ́ Ọlọ́run, ẹni tí ò lóògùn pé a máa súré o.
ẹni tí kì í ṣe Ẹni tí kò láàbò sí àlọ́
mímọ́. Káàbọ̀, káàbọ̀, Kẹ́hìndé ìlú wọn, Kẹ́hìndé Ìgbòho.
Ó ṣeun.
Oríyọmí Ìgbòho.
Ó ṣeun.
Ẹ wo.
Abẹ́rẹ́ kéré Ìgbòho ni o.
Ẹ ó mọ̀ pé Oríyọmí, Kẹ́hìndé Oríyọmí ló kọrin o.
South sí èsè South.
Sauti ah, Sauti kin. Kẹ́hìndé Oríyọmí ni.
Ẹ̀yin olórin náà lẹ́mọ̀ torí oníwọ̀ náà ń kọrin.
Mo kọ́rì ibi tí mo kórìí iṣẹ́ mi sí.
Ó kẹ́ ní irinṣẹ́ ni.
Ẹ̀kún omi tó wáyé ní 2012.
Olórin tí ò ní irinṣẹ́.
Ó wọ irinṣẹ́ mi lọ, àṣẹ lọ ń sànkọ̀ kan lójú odò Ògùn pa ni. Ẹ wo, ẹ káàárọ̀ òde, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ìwọ tó o bá ti lóògùn, ó sá lọ Ọlọ́run, máa dúró ti Ọlọ́run, ìgbẹ́kẹ̀lé Ọlọ́run òun náà làgbà gbogbo nǹkan. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi. Mo kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Àjímúná Ròyìn ní ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Alára àgbà yìí dá ìkànnì CP 89.1 FM eléyìí tá a wà ní ìṣìà, ìjọba àbílẹ̀ Kájọlà òun la wà nílùú Òkè o. Àjímúnà ròyìn ó bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kàlẹ́ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Káwọnú kínní ọ̀hún láláì ní fi àkókò ṣòfò.
Bẹ́ẹ̀ni.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn ọwọ́ mi yìí o, kọ́lọ́run sọ mi o.
Ọlọ́run ó sọ lọ.
Ìpínlẹ̀ Kaduna òun ni mo mórílẹ̀ o. Níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Àwọn adèhámọ́ra tẹ́nikẹ́ni kò mọ iye tó sùn wọ́n ni wọ́n ti jí olùṣọ́ àgùntàn ìjọ Àgùdà kan gbé o. Wọ́n jí Reverend Fr Ibrahim Amos, wọ́n jí bàbá yìí gbé lọ o ní ìpínlẹ̀ Kaduna ní ìṣẹ̀lẹ̀ yìí sì ti ṣẹlẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n jọ ń kọ̀wọ́rìn kó tó di pé àwọn ajínigbé yìí tí wọ́n ya bò wọ́n ní òwúrọ̀ ọjọ́ àná tí í ṣe Ọjọ́bọ̀ o, ní déédéé aago 12 ó kọjá ìṣẹ́jú 15. Nínú ọ̀rọ̀ ọ̀kan lára àwọn olùṣọ́ àgùntàn tóun náà tún jẹ́ ọ̀kan gbùkù ní inú ìjọ náà, ó fi ìdí ìròyìn yìí múlẹ̀ fún àwọn oníròyìn, tó sì sọ yìí pé òtítọ́ ni ọ̀rọ̀ yìí o, àti wípé kinní náà ó jẹ́ ìbànújẹ́ ńláńlá fún àwọn. Ó wá ń ké sí gbogbo àwọn ọmọ ìjọ náà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi ìdénú, àdúrà yín la nílò báyìí o, kí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò kí wọ́n ó lè rí olùṣọ́ àgùntàn tí wọ́n jí gbé yìí, kí wọ́n ó lè rí gbà padà ní ààyè àti àlàáfíà ara. Ó tún ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lẹ́yìn odi wípé à ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín, àdúrà yín la nílò kí wọ́n lè tètè fi olùṣọ́ àgùntàn yìí kalẹ̀. Nínú ọ̀rọ̀ àwọn oníwèé ìròyìn tí wọ́n jábọ̀ ìròyìn yìí, gbogbo ìgbìyànjú wọn láti kàn sí àwọn ọlọ́pàá, wọ́n pe ọlọ́pàá lórí aago láti gbọ́fìn ìdí kókó àti láti lè fi ìdí rẹ̀ múlẹ̀ kó tó di pé wọ́n ó gbé ìròyìn ọ̀hún sí ìgboro ayé, ṣùgbọ́n wọn ò tí ì rí wọn bá sọ̀rọ̀ títí a fi ń ka ìròyìn yìí sí yín létí. Ìwé ìròyìn Daily Post ló post ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà máa ti mú kókó àkọ́kọ́ eléyìí tó padà di ìròyìn tó jáde láàárọ̀ yìí. Níbẹ̀ ni Àtíkù ni wọ́n ti ń jó di mímọ̀. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní ọjọ́ ọ̀la òṣèlú Àtíkù ó ti ń wò bẹ́lúbẹ́lú nígbà tí àwọn iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n mọ sọ̀rọ̀ jáde lánàá ní ọjọ́rùú eléyìí tí ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí yùn ó ti di ìjẹta báyìí. Òun náà ni wọ́n ní wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì sọ léde tí wọ́n ti sọ sí Àtíkù. Wọ́n ní wó Àtíkù, ọjọ́ ọ̀la òṣèlú Àtíkù ní ti ń wò bẹ́lúbẹ́lú báyìí, nítorí pé ó ti dàbí ìgbà tó jẹ́ pé ìgbìyànjú rẹ̀ àti ìgbìmọ̀pọ̀ láti jẹ́ kí wọ́n kóra wọn papọ̀, ó ní kó tó dé ló ti kú, dead on arrival. Òun náà ni wọ́n ti pè wọ́n ní èrò rẹ̀ kò tí ì jọ eléyìí tó fi padà pàdánù èrò eléyìí tí ń rò lẹ́yìn ìgbà tí ẹni tí ó jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Delta, Gómìnà Sheriff Oborevwori, eléyìí tí òun náà tó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC àti àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP. Òun náà ni gbogbo wọn mà ti di gbádàgbọ́n wọn tí wọ́n sì ti kó, tí wọ́n ti kẹ́rù wọn, tí wọ́n ní ẹ wò ó, a ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP àti port báyìí, inú ẹgbẹ́ òṣèlú APC òun náà ni àwà báyìí. Níbẹ̀ ni àwáwá ibi a sì wà, ibi a sì wà, òun náà ni a mọ̀ ṣe o. Nígbà tí ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì ìyẹn sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ ìròyìn àti ààtò, Báyọ̀ Ọ̀nànúgà, nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ó má dàbí ìgbà tó jẹ́ pé Àtíkù ò tí ì mọ nǹkan tó ba òun báyìí, nítorí pé gbogbo àwọn tó rò pé òun kó rọra, gbogbo wọn ní àmọ̀ tí ń fi inú ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí àmọ̀ tí ń fi ilẹ̀ tí wọ́n sì ti ń sá lọ. Ẹ̀yọ́ mọ̀ wọ́n ti ń fẹsẹ̀ fẹ́, kódà ẹsẹ̀ wọn ó ti ń tẹ̀ kàn wọ́n ní ìpàkọ́ báyìí. Nígbà tí Ọ̀nànúgà tí ó tún máa tẹ̀ wájú, ó ní ọjọ́ ọ̀la òṣèlú Àtíkù, ẹ wò bí ṣe ń wò ń wò bẹ́lú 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 pẹ̀lú òun àti àwọn tí wọ́n jọ kóra wọn jọ, tí wọ́n jọ rò pé àwọn kó ẹgbẹ́ òṣèlú tuntun jọ eléyìí tí wọ́n pè ní tọ̀tẹ̀, tí wọ́n fi lé ẹgbẹ́ òṣèlú eléyìí tó wà lóróyè tí wọ́n fi lé kúò. Lára àwọn náà láti rí Babachir Lawal, Àti El-Rufai àti àwọn míì táwọn náà jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú míì tó yẹ pé àwọn náà mọ̀ ti fi ẹgbẹ́ òṣèlú wọn lẹ̀ yẹn, Baba Ahmed, wọ́n ní gbogbo wọn òun náà ní àtijọ́ gbìmọ̀ pọ̀ báyìí tí wọ́n ní àwọn fẹ́ lé ẹgbẹ́ òṣèlú eléyìí tó wà lóróyè àti ìṣèjọba eléyìí tó wà lóróyè, àwọn fẹ́ lé kú ò. Wọ́n ní kẹ́ ẹ wá máa wò ó sí Àtìkù gan kò rójú gbogbo lẹ̀ bó ṣe rí ni wípé àwọn èèyàn wọ́n mọ̀ ti ń fi inú ẹgbẹ́ òṣèlú PDP lẹ̀, kódà wọ́n ti ń san owó wọn báyìí pé ẹ wò ó, àwọn ò mọ̀ bá ẹgbẹ́ òṣèlú APC, àwọn la fẹ́ mọ̀ bá jẹun báyìí nítorí pé wọ́n ní tìmù òun náà ló yẹ ká tẹ̀lé. Ìròyìn ọ̀hún ó gùn gan, tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú wé ìròyìn Nigerian Tribune tó jáde fún tàárọ̀ ìkẹ́ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni mo ṣì wà. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá tí ṣe olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà ló ti pa á láṣẹ tó sì ti fún àwọn àjọ EFCC lágbára wípé kí wọ́n fi páńpẹ́ ọba mú àwọn òṣìṣẹ́ síbẹ̀sì tí wọ́n ní wọ́n gbá àwọn ènìyàn ní ìpàkọ́, wọ́n tún gbá wọn lójú o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, igbe ló gba ìgboro ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí àwọn ènìyàn kan bí wọ́n ṣe kí ọwọ́ bọ sọ̀lọ̀ tí wọn ò sì rí ọwọ́ wọn yọ mọ́ o, pẹ̀lú bí wọ́n ṣe kó òbítíbitì owó síbi kinní kan tó jọ tẹ́tẹ́, tó jẹ́ wípé púpọ̀ àwọn ènìyàn yìí ni wọ́n sì fi ọwọ́ máná. Wọ́n pariwo lóhùn òkè. Bẹ́ẹ̀ ni ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá lánàá Ọjọ́bọ̀ ni ó ti pa láṣẹ fún àwọn àjọ EFCC wípé kí wọ́n fi páńpẹ́ ọba mú àwọn òṣìṣẹ́ síbẹ̀sì yìí, kí wọ́n sì gbá wọn mọ́ gbàgà, kí ìwádìí kó sì bẹ̀rẹ̀ ní pẹrẹu. Tẹ́ ẹ̀ bá gbàgbé, owó kan tó tó òbítíbitì owó ilẹ̀ òkèèrè àti owó orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn ènìyàn ni wọ́n kó síbi kinní yìí pẹ̀lú ìrètí wípé bí àwọn bá ṣe kówó sí bẹ́ẹ̀ ni owó náà yóò ṣe pọ̀ sí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bó ṣe jábọ̀ rẹ̀, ó sọ wípé bílíọ̀nù 1 owó dọ́là ni owó yìí. Wọ́n tẹ́ pẹpẹ ìwé yìí. Bẹ́ẹ̀ ni adájọ́ Emeka Nwite òun ni ó pàṣẹ yìí fún agbẹjọ́rò àjọ EFCC, ìyẹn Fadila Yusuf, wípé ọ̀yá ẹ̀ tádì kẹ́sì dì hámọ́ra, ẹ wá gbogbo àwọn òṣìṣẹ́ tó jẹ́ títí síbẹ̀sì yìí kẹ́ ẹ fi páńpẹ́ ọba mú wọn. Lára àwọn ènìyàn tí wọ́n jẹ́ afurasí àwọn ni Adéfowórà Abíọ́dún Ọlánìpẹ̀kun, Adéfowórà Olúwanísọlá, Emmanuel Uko àti Ṣèyí Olóyèdè. Àwọn ènìyàn míì tí wọ́n tún jẹ́ afurasí àwọn ni Afizo Otodo àti Chukwuembuka Emeri. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí ni wọ́n sọ pé wọ́n jẹ́ afurasí. Iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹu tí wọ́n sì fi páńpẹ́ ọba mú gbogbo wọn. Pẹ̀lú iṣẹ́ ìwádìí yìí, á wò bí tí ọ̀rọ̀ ọ̀hún yóò já sí. Bó bá ṣe ń lọ láà máa mú wá sí etí ìgbọ̀nyìn. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, ó náà ni ìròyìn eléyìí ló ti jáde o látẹnu Sàràkí. Ó náà lọ̀rọ̀ ọ̀hún sì ti jáde. Wọ́n ní kò sí wàhálà kankan nínú ẹgbẹ́ òṣèlú PDP, PDP yóò padà wá lákọ̀tún. Sàràkí òun náà ló sọ bẹ́ẹ̀, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Dókítà Abubakar Bukola Saraki, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ jáde látàrí bí àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP, People's Democratic Party, bí wọ́n ṣe ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ẹ wò ó, kò sí wàhálà kankan. Ó lásìkò yìí gan lẹ́gbẹ́ òṣèlú PDP ló gbúdọ̀ tún ara dì láti tuntun kí wọ́n di àtúnbí láti lè jáde dupò gẹ́gẹ́ bí ẹni tí ó gbapò lọ́wọ́ ìṣèjọba eléyìí tó wà lóróyè, ìyẹn lọ́dún 2027. Nígbà Sàràkí tí ó mọ̀ sọ̀rọ̀ jáde lójú òpó ayélujára X rẹ̀ lánàá, níbẹ̀ ni Sàràkí ló mọ̀ ti sọ̀rọ̀ tó ní ẹ̀ wò ó, látàrí bí hàn kan bí wọ́n ṣe láwọn fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ tí àwọn sì ń lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, ẹ wò ó, kò sí wàhálà kankan tó lè tẹ̀yìn ẹ̀ yọ, nítorí pé ibi ó bá wù ni òun náà là á gbé, bá a bá gbé là á, ẹ bá a sì máa gbé làlà. Ó ní nígbà tó ń tẹ̀ wájú, ó jẹ́ ó di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú PDP tẹ́yìn wo wípé wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, àwọn kan wá sọ pé ẹ wò ó dàbí ìgbà tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP ó ti tán. Ó ní irọ́ ni, kò sí nǹkan kan tó ń jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP ti tán. Eléyìí gan ni ó fún ẹgbẹ́ òṣèlú PDP láti jókòó, láti tún ìrònú wọn ṣe, láti tún Tún ẹgbẹ́ òṣèlú PDP láti tún kó láti rẹ̀ káwọn ó dira àwọn ní gàhárì. Wọ́n ní ẹ wò ó, lásìkò tí ẹgbẹ́ òṣèlú PDP wà yìí, àsìkò yìí gan láàmọ̀mọ́ ẹgbẹ́ tòótọ́, nítorí pé àsìkò yìí òun náà ni ẹgbẹ́ òṣèlú tó ọba ṣe lọ́ọ̀dàmọ̀ tó sì sọ pé èwo àwọn ẹgbẹ́ òṣèlú eléyìí òun náà ni èmi ń ṣe. Ó ní lórí ọ̀rọ̀ eléyìí tóun sì ti ń sọ láti ìgbà yìí wá, ẹ ó ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ ká ti lajú jù báyìí lọ. Nítorí kíni? Ẹ yóò mọ̀ pé ìpalára eléyìí tó pọ̀ ó wà nù kórílẹ̀-èdè kan kí wọ́n máa tukọ̀ lábẹ́ òṣèlú kan, one party state. Ó ní eléyìí ó lè dá wàhálà lẹ̀, tó sì jẹ́ pé àwọn orílẹ̀-èdè, kò sí orílẹ̀-èdè kankan lágbàáyé tó lè jẹ́ pé ẹgbẹ́ òṣèlú kan ni ó máa tukọ̀ rẹ̀ lọ títí láé, torí pé tí o bá ti sí alátakò àbí ẹni tí ó lè máa sọ̀rọ̀ tó lè máa fa àwọn ìṣèjọba eléyìí tó bá wà lórí òye láti máa fà wọ́n ní etí wípé níta ń ṣe yìí kódà. Wọ́n ní ẹ wo ètò òṣèlú irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ àti ìdàgbàsókè orílẹ̀-èdè bẹ́ẹ̀ yọ mẹ́hẹ̀. Ó ní níbo ni one party state, níbo ló ti lè rẹ́sẹ̀ walẹ̀? Kìí ṣe irú orílẹ̀-èdè Nàìjíríà báyìí tó jẹ́ pé ẹ̀yà ọ̀tọ̀, èdè ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀, ìṣesí ọ̀tọ̀ òun náà ni ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó bá yá náà, ó kálukú máa béèrè pé ẹ jẹ́ kí ẹran ó pọ̀ sọ́dọ̀ tèmi ju bìkan lọ, nígbà tó jẹ́ pé ìgbà tó jẹ́ pé inú abọ́ kan náà la ti ń jẹun. Ó ní ara àwọn aburú eléyìí tí ó lè mú bá kí orílẹ̀‐èdè kó jẹ́ ẹlẹ́gbẹ́ kan kó lè mú bá òun náà rèé. Ó ní lẹ́yìn náà tóun tún wá ń sọ nípa ẹgbẹ́ òṣèlú PDP, ẹ wo PDP, ẹ̀yin ẹ fọkànbalẹ̀ o, àsìkò rèé tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n jókòó tí wọ́n sì ṣe àtúntò inú ẹgbẹ́ òṣèlú náà. Ìwé ìròyìn Vanguard ọkọ̀ tí ó pọ̀, ṣùgbọ́n tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Vanguard eléyìí tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn PM ni mo rí ìròyìn yìí o lórí ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Àgbáríjọpọ̀ àwọn ẹ̀yà Haúsá ni wọ́n ti ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Ọlásùnkànmí wípé kó di alága ìjọba ìbílẹ̀ ní Agége. Ìwé ìròyìn PM ló kọ ìròyìn ọ̀hún o. Àgbáríjọpọ̀ àwọn ẹ̀yà Haúsá tí wọ́n fi ìlú Èkó ṣe ibùgbé ní àdúgbò Agége ni wọ́n ti fi ohùn òkè sọ̀rọ̀, tí wọ́n sì fi ọwọ́ lu àyà méjèèjì pùpùpù wípé o, àwa eléyìí a ti ṣàtìlẹ́yìn fún arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Táíwò Ọlásùnkànmí láti di alága ìjọba ìbílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti fọwọ́ rẹ̀ sókè ní Ọjọ́bọ̀ wípé òun ni yóò gbé àsíá ẹgbẹ́ náà lọ́wọ́ tí àwọn ènìyàn yóò sì dìbò fún ọ. Alhaji Sani Pikin òun ni ó síwájú àwọn ikọ̀ ẹ̀yà Haúsá yìí tó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé a ti ṣàtìlẹ́yìn fún Ọlásùnkànmí wípé kó di alága ìjọba ìbílẹ̀ nítorí pé mùṣemúṣe rẹ̀ ó dá múṣemúṣe. Ṣebí tí ọmọ ẹni bá dára, ó tọ́ ó yẹ káwí, tá a bá wí tán kì í ṣe pé ká fi irú ọmọ bẹ́ẹ̀ ká fi ṣaya, àti wípé awọ rẹ̀ ó mà kájú ìlú, bí awọ ọ̀bá sì kájú ìlú, yíya ní òyà o, kò dìgbà tá a bá ń fi ẹ̀kọ́ tá a fi ń tanná fúnra wa. Ó sọ̀rọ̀, ó tọ́lẹ̀ lá, ó ní ṣé ká sọ títí ọ̀rọ̀ ìwé, ó kàwé, ó dáńtọ́, bẹ́ẹ̀ ni ó ní bí a ṣe kó ọmọ ènìyàn papọ̀ mọ́ra wọn, bẹ́ẹ̀ ó sì tún ní ẹ̀kọ́ ìbára ẹni gbé pọ̀ yìí tó ṣe pàtàkì láti jẹ́ kí ìlú kí ó dúró, kí afẹ́fẹ́ àlàáfíà kó sì máa fẹ́ lẹ́lẹ́lẹ́ bí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó bá goróyè. Fún ìdí èyí, a sì ṣàtìlẹ́yìn fún o láti jẹ́ kí ó di alága ìjọba ìbílẹ̀. Ọ̀kan nínú àwọn olùgbé ní Agége, Alhaji Sanko Abubakar, tó ń gbé ní Mọ́ríkàsì ní Agége, òun náà ó tún sọ̀rọ̀, ó tọ́lẹ̀ lá, ó ní tí irú Ọlásùnkànmí Táíwò tó bá di alága ìjọba ìbílẹ̀ ní Agége, ó ní ohun gbogbo ni yóò máa lọ ní wẹ̀lẹ̀mù tí gbogbo rẹ̀ yóò sì máa rí bó ṣe yẹ kó rí, àti wípé ẹni tó bá dára tó bá lè goróyè ní alága ìjọba ìbílẹ̀, torí pé ìjọba ìbílẹ̀ ló súnmọ́ ará ìlú bíi kaṣí ọrùn. Fún ìdí èyí, ìdàgbàsókè tó lọ́ọ̀rìn yóò tètè bá àwọn ènìyàn ní ẹsẹ̀ kúkú. Ọlásùnkànmí máa ń so níwájú, àwa eléyìí a wà lẹ́yìn rẹ̀. Ìwé ìròyìn PM ló kọ, àwọn ẹ̀yà Haúsá ni wọ́n fohùn léde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Sowunmi ló ti sọ ìdí rẹ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi nílò Peter Obi ní orí ọ̀rọ̀ eléyìí tí ó ń jà rìnrìn káàkiri ìgboro báyìí látàrí bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń kó nínú ẹgbẹ́ òṣèlú PDP.
Lọ sí inú ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Delta àti àwọn tó jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Delta tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Nígbà Sówùmí tí ó mọ sọ̀rọ̀, ó ní àsìkò yìí gan òun náà ni òun pé Peter Obi tí ó sì jẹ́ tó sì jẹ́ àsìkò eléyìí tó níláárí jùlọ láti jẹ́ kí Peter Obi kó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP padà. Wọ́n ní kó tó di pé ètò ìdìbò gbogbogbò tọdún 2023 tí ó wáyé, òun náà ni Peter Obi ló fi ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú Labour Party, níbi tí wọ́n sì ti fún ní ìwé wípé lọ jáde kó o sojú wa gẹ́gẹ́ bí ẹni tí ó jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ, ìyẹn lọ́dún 2023 nínú ẹgbẹ́ òṣèlú Labour Party. Wọ́n ní látàrí pé ó tiẹ̀ tún wá dìbò lẹ́gbẹ́ òṣèlú Labour Party ńgbà náà, níjà yìí mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n mọ̀ wípé èèyàn kan jáde tó sì bá wọn dupò, ìyẹn lọ́dún 2023. Wọ́n ní nígbà tí wàá rí ìṣesí rẹ̀ yẹn lọ́dún 2023 ọ̀hún, nígbà Sówùmí tó ń sọ̀rọ̀ lójú òpó móhùnmáwòrán eléyìí tí wọ́n pè ní Arise TV, níbẹ̀ ni ó ti sọ pé òun bẹ Peter Obi kó máa bọ̀ padà padà nílé ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tó ti wà tẹ́lẹ̀. Wọ́n ní àrọ̀nù ìwálé òǹkò yìí kò sinmi ogun náà ní ó ní kó máa bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP kó wá jáde dupò láti jẹ́ pé òun ó wà lára àwọn tí wọ́n jọ lé ẹgbẹ́ òṣèlú APC kúrò lóróyè, ìyẹn lọ́dún 2027. Wọ́n ní Sówùmí ó tẹ̀ wájú, ó ní Òbí tẹ̀ ń wò yìí, ó ti jẹ́ èèkàn láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí tí wọ́n gbọ́dọ̀ fọ́ọ́rọ́ sẹ́yìn níbi ètò òṣèlú, nítorí pé tẹ̀yìn náà bá rí ipa eléyìí tó kó nínú ètò ìdìbò eléyìí tó wáyé ní ọdún 2023, ẹ ti mọ̀ pé kèé ṣe ẹni téèyàn lè máa sọ pé dákun lọ rèé jókòó ń bẹ̀ ná. Ó ní Peter Obi ó ti kú òní ọmọ àgbékọ́rùn roko lásìkò yìí. Peter Obi náà sì ni ẹni tí èèyàn lè nílò nínú ẹgbẹ́ òṣèlú PDP láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú náà eléyìí tí ó ti fẹ́ máa tẹ̀rì díẹ̀díẹ̀ kó lè padà gbẹ̀wú ògo wọ̀. Sówùmí ó tún tẹ̀ wájú, ó ní ẹ wo, òun rọ gbogbo àwọn tó jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí òun ṣe ń ronú yìí kí àwọn ó jọ ronú bákan náà, kí Peter Obi kó sì máa bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP padà. Ìwé ìròyìn Vanguard òun ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn PM náà ni mo ṣì wà, ìpínlẹ̀ Èkó náà ni mo mórílé o. Àwọn akẹ́kọ̀ọ́ tí iye wọn kò dín ní 31 tó jẹ́ ẹgbẹ̀rún ó tún lé díẹ̀ belenja ni wọ́n fi ìdí rẹmi o nínú ìdánwò àṣekágbá àwọn akẹ́kọ̀ọ́ secondary school, ìyẹn WAEC. Wọ́n fìdí rẹmi pẹ̀lú òbítíbitì owó tí ìjọba ìpínlẹ̀ Èkó tó fi ṣàtìlẹ́yìn fún wọn. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti gbarata báyìí, tí wọ́n sì ti fi òǹkà iye àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fi ìdí rẹmi fàyà rẹmi nínú ìdánwò àṣekágbá WAEC. Wọ́n ní iye wọn tó 31,596, 31,594 students ní tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ girama tó jẹ́ titi ìjọba ni wọ́n fi ìdí rẹmi níbi ìdánwò àṣekágbá. Fún ìdí èyí, àwọn tí wọ́n wà ní agbọ́nu titi ètò ẹ̀kọ́, wọ́n fohùn òkè sọ̀rọ̀ kínní náà, ó sì dùn wọ́n dé ẹ̀mí. Nínú ọ̀rọ̀ kan àti ìpàdé kan tí wọ́n ṣe ní àná Ọjọ́bọ̀ ní Ìkẹjà ní Aláùsá ni wọ́n ti ṣe ìpàdé yìí pẹ̀lú àwọn ọ̀jìnmí nínú onímọ̀, pẹ̀lú àwọn kọmíṣánná kọmíṣánná ní ìpínlẹ̀ Èkó àti kọmíṣánná tó ń rí sí ètò ẹ̀kọ́ alábọ́dé tó fi mọ́ ètò ẹ̀kọ́ girama, ìyẹn Ọ̀gbẹ́ni Jamiu Ali Balógun. Òun ni ó fi òǹkà yìí léde tó sì ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ yìí pé ìjọba tó wà lóde ní ìpínlẹ̀ Èkó yìí, ìyẹn lábẹ́ ìṣàkóso gómìnà Babájídé Sanwó-Olú pẹ̀lú igbákejì rẹ̀ Dókítà Ọbáfẹ́mi Hamzat, gẹ́gẹ́ bó ṣe wí, ó ṣàlàyé pé ẹ wo àwọn ọmọ yìí o, òbítíbitì owó ní ìjọba ìpínlẹ̀ Èkó ló máa fi ṣàtìlẹ́yìn fún wọn. Ó fi òǹkà owó ọ̀hún léde o, ó sì sọ yìí pé owó tí ìjọba ìpínlẹ̀ Èkó tó fi ṣàtìlẹ́yìn fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ alábọ́dé àti ilé ẹ̀kọ́ girama ní owó náà tó bílíọ̀nù 1.5 náírà láti jẹ́ kí wọ́n kẹ́kọ̀ọ́ ọ̀hún, kí wọ́n ó sì kọ́ ọ yọrí. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé púpọ̀ wọn ni wọ́n fi ìdí rẹmi. Ó wá ń ké sí gbogbo àwọn òbí àti alágbàtọ́ wípé o, ẹ jẹ́ kí àwọn ọmọ yín, ẹ jẹ́ kí wọ́n mọ pàtàkì ẹ̀kọ́, bẹ́ẹ̀ ẹ sì máa fi ẹsẹ̀ wọn lé ọ̀nà Torí wípé gbogbo ìgbìyànjú àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ kò lè tó. Ẹ̀yin òbí, ẹ̀yin náà ẹ ní ojúṣe púpọ̀ láti ṣe. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn PM ló kọ ìròyìn náà, ẹ lè mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni agbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ obìnrin kan ní ìpínlẹ̀ Rivers ní wọ́n ti ń bẹ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti gbẹ́sẹ̀ kúrò lórí òfin ìlú ọ̀fararọ eléyìí tí wọ́n kéde ní ìpínlẹ̀ Rivers. Òun náà ni àwọn obìnrin ọ̀hún ní wọ́n ń bẹ̀bẹ̀ o. Àgbáríjọpọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Rivers eléyìí tí ẹgbẹ́ wọn ń jẹ́ Rivers Women Unite Prayer Group, eléyìí náà ni wọ́n ti ń bẹ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ wípé kí ààrẹ kí wọ́n dákun, kí wọ́n gbẹ́sẹ̀ lórí òfin ìlú ọ̀fararọ àti tí wọ́n kéde ní ìpínlẹ̀ náà. Agbáríjọpọ̀ obìnrin ọ̀hún òun náà ni wọ́n sọ̀rọ̀ ọ̀hún jáde o nígbà tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ ìyẹn sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí ìlú ọ̀fararọ. Wọ́n ní ìlú ọ̀fararọ eléyìí ó lè mú àkùdé bá ọrọ̀ ajé, tó sì lè mú ìpayà ìpayín keke bá obìnrin àti àwọn ọmọ ọ̀jẹ̀ wẹ́wẹ́ ìyẹn ní ìpínlẹ̀ náà. Ẹni tí ó jẹ́ tó léwájú àwọn ẹgbẹ́ àwọn obìnrin ọ̀hún, Dókítà Vivian Ige Elenwo àti Chikodi Ọ̀para, òun náà ni wọ́n ti ń rọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹ wò ó, ìlú tí a bá ti kéde ìlú ọ̀fararọ, ẹ wò ètò àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ bẹ́ẹ̀ ó máa ń mẹ́hẹ̀. Wọ́n ní ẹ wò ó, ààrẹ kẹ́sì á máa wò ó, àwa tí yín mọ̀ ni à ń ṣe, à ń bẹ̀ yín náà ni wó pé ẹ dákun, ẹ bá wa gbé ẹsẹ̀ kúrò lórí ìgbésẹ̀ eléyìí tẹ́ ẹ gbé tẹ́ ẹ ní ìlú ọ̀fararọ, kẹ́sì bá wa gba gómìnà wa láàyè, Gómìnà Siminalayi Fubara, láti padà sẹ́nu iṣẹ́ rẹ̀ kó lè máa ṣiṣẹ́ ọ̀hún ní serere àti wẹ̀rẹ̀rẹ̀. Nígbàtí ẹni tí ó jẹ́ agbẹnusọ fún olóòtú tó ń tukọ̀ ìpínlẹ̀ náà lọ́lọ́ yìí lásìkò tá a wà yìí, Hector Igbikwehebo, nígbà tí ó máa sọ̀rọ̀, ó ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn obìnrin náà wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí ẹni tí ó jẹ́ olóòtú tí wọ́n yàn kó wá máa ṣe olóòtú yín yẹn, Vice Admiral Ibok Ete Ekwe Ibas, wọ́n ní ẹ má jẹ́ kí bàbá wo bí ìgbà tó jẹ́ pé ẹ fẹ́ máa dojú ìṣèjọba eléyìí tí wọ́n gbé fún kó máa ṣe, ẹ fẹ́ máa dojú ẹ̀ bolẹ̀, nítorí pé ẹni tí wọ́n gbé ìṣèjọba yìí fún kó máa ṣe lọ, òun náà ń gbìyànjú. Àmọ́ ìta ń sọ yìí náà ọ̀rọ̀ ni o, ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe sùúrù fúnra wa. Àwọn obìnrin ọ̀hún wọ́n ní ìtawọ́sà ń sọ náà ni pé àwa bẹ ààrẹ náà ni kí ààrẹ kó dákun, kó bá wa gbẹ́sẹ̀ kúò, kí gómìnà wa kó máa bọ̀ nílé, kó wá máa tukọ̀ ìṣèjọba ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn Nigerian Tribune olókọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí tó fẹjú kẹ́kẹ́kẹ́ o. Kò sí ẹni tí òfin ò lè mú, kò sẹ́ni tó ga ju òfin lọ o. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi páńpẹ́ ọba mú ọba aláyé kan o, nítorí wípé ó ń já ilẹ̀ gbà tó sì ń ta ilẹ̀ ọ̀hún lọ́nà àìtọ́. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi páńpẹ́ ọba mú ọba kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Olútítí Ọbáfẹ́mi, Ọba Taofeek Owólabí. Wọ́n fi ojú rẹ̀, wọ́n sì sọ yí pé kí ọba aláyé ọ̀hún kó káwọ́ pọ̀nyìn níwájú adájọ́ Sunday Adéníyì. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n sọ wípé ilé ẹjọ́ gíga kan tó fi ìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ògùn ni wọ́n fi ojú ọba aláyé yìí ni wọ́n fi balẹ̀ ẹjọ́ o. Ọba Owólabí ni ó jẹ́ ọ̀kan pàtàkì nínú ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì ti jáwé lọ́jọ́kọ́ jẹ́ fún nílé lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ká gba ilẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn, ká ta ilẹ̀, ká má fowó jíṣẹ́, ká sì máa lo ọwọ́ agbára yìí pé ṣe bí èmi lọ́ba. Ní ọjọ́rú ní iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ àti nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú nǹkan tó kan àwọn ará ìlú ni wọ́n sọ wípé wọ́n fi ojú ọba yìí hàn de lórí pé ó ń gba ilẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn, ó sì ń ta ilẹ̀ láì ní àṣẹ, ó ń lo àwọn oríṣiríṣi ìwé ayédèrú àti ọwọ́ agbára láti fi mú àwọn ènìyàn, tó sì ń lo àwọn ọmọ ọ̀sọ́ta láti máa dúnkokò mọ́ àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde yìí ṣe wí, àtẹ̀jáde náà kà báyìí wípé ọba aláyé tí orúkọ rẹ̀ ń jẹ́ Olú Títí Ọbáfẹ́mi, Ọba Taofeek Owólabí, ni ó sọ wípé òun lòun ní ilẹ̀ kan tí àpapọ̀ ilẹ̀ náà tó tó 500 sáré ilẹ̀, tó sì gbìyànjú láti tà á fún ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dókítà Michael Adéyẹmí. Owó tó ní kí ẹni náà san ní 85 mílíọ̀nù náírà fún owó ilẹ̀, Ẹni náà ó san owó yìí, ṣùgbọ́n ọba aláyé yìí kò fi owó jíṣẹ́ fún àwọn mọ̀lẹ́bí tó ní ilẹ̀. Ló bá lọ kó àwọn ọmọ ìṣọta sí orí ilẹ̀, làwọn ń dúnkokò ni wọ́n ń dún kìnìún ni àwọn tí ọ̀rọ̀ kàn ni wọ́n bá gbé ọ̀rọ̀ náà lọ sí iwájú ìjọba. Ìjọba ti fi páńpẹ́ ọba mú ọba náà báyìí tí ó sì ti ń wò bíi kíni. Ẹ lọ wò ó nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Ìròyìn eléyìí náà ló wá láti ìjọba ìbílẹ̀ Kájọlà, ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ìròyìn ọ̀hún ti wá. Wọn jẹ́ bá a kú làádèrè èèyàn ò sunwọ̀n láàyè nípa látàrí ìpapòdà bàbá ìmáàmù ti ìlú Ìlérò náà ni ọ̀nàrẹ́bù ẹni tí ó ń sojú ìjọba ìbílẹ̀ Kájọlà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Azeez Musbau Action, òun náà ni ó ti ránṣẹ́ ìkẹ́dùn sí gbogbo àwọn ọmọ ìlú Ìlérò, pàápàá jùlọ ìjọba ìbílẹ̀ Kájọlà àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ lórí ìpapòdà bàbá ìmáàmù eléyìí tí wọ́n jẹ́ ti ìlú Ìlérò. Ìgbìmọ̀ gbogbo alálàáfà àti gbogbo àwọn League of Imam, òun náà ni wọ́n ti ránṣẹ́ ìkẹ́dùn sí látàrí bí bàbá Fadilat Sheikh Abdulfatai Adéríbigbé Fàṣásí bí wọ́n ṣe dágbére fáyé. Ẹni tí ó jẹ́ ọ̀nàrẹ́bù eléyìí tí ń ṣojú agbègbè Kájọlà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, nígbà tó ń sọ̀rọ̀, Azeez Musbau, ó ní bàbá Abdulfatai Adéríbigbé Fàṣásí, òun náà ni wọ́n kọjá wípé èèyàn lè sọ pé ìmáàmù ìlú ni wọ́n, kódà bàbá ni wọ́n, ẹni tó jẹ́ pé ó máa ń kó ipa bàbá nínú ayé ẹnì kọ̀ọ̀kan títí tí ọlọ́jọ́ fìdé. Nígbà tí Musbau tí ó mọ̀ tẹ̀ wájú, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé gbogbo àwọn èèyàn tó wà ní ara bàbá náà ló lè tọ́ka sí ipa eléyìí tí bàbá tí wọ́n kó ní ara àwọn, nítorí pé èèyàn tó ṣe ó ṣe iyebíye láwùjọ náà ni bàbá. Nígbà wọ́n sọ̀rọ̀, wọ́n ṣe àpèjúwe bàbá bí gẹ́gẹ́ bí ẹni tó ní ìgboyà, tó sì ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, tó sì jẹ́ ẹni tí ó dúró ti Ọlọ́run tó fi di ọjọ́ ìkẹyìn eléyìí tí bàbá tí wọ́n jáde láyé. Ńgbà ọ̀nàrẹ́bù tí wọ́n wá parí ẹ̀, wọ́n ní àwọn gbàdúrà fún Ọlọ́run kí Ọlọ́run ó jẹ́ kí àwọn mọ̀lẹ́bí wọn kó fún wọn ní ẹ̀mí láti gba irú tó kọlù wọ́n lásìkò tá a wà yìí, nítorí pé tírú èèyàn bíi bàbá yìí tí wọ́n bá kúrò láwùjọ, ẹni tí ó ní wọ́n nìkan ló lè mọ̀rú èèyàn tí wọ́n jẹ́. Wọ́n wá ṣe àdúrà wípé eléyìí kò ní jẹ́ àkúfà ní ìlú Ìlérò, ìjọba ìbílẹ̀ Kájọlà, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Wọ́n ní gbogbo àwọn ẹbí eléyìí tí wọ́n fi sílẹ̀, àwọn League of Imam, àwọn alálàáfà alálàáfà àti àwọn ẹlẹ́sìnjẹ̀sìn eléyìí tí wọ́n wà lórílẹ̀-èdè yìí lápapọ̀, ọjọ́ ó jìnnà síra wọn o. Tẹ́ bá torí ìròyìn eléyìí náà ló jáde láti ìjọba ìbílẹ̀ Kájọlà, ìpínlẹ̀ Ọ̀yọ́.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí o. Ojúlówó ọmọ ìjọ Sẹ̀lẹ́ ni mí, bẹ́ẹ̀ ni mo sì tún kọ́ ilé ìjọsìn o tó jẹ́ titi Sẹ̀lẹ́. Èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́kọ̀ o. Ta ló sọ̀rọ̀ yìí? K1 The Ultimate ló fi ohùn léde o. Àgbà ọ̀jẹ̀ nínú òǹkọrin fújì ni Wàsíù Àyìndé Marshal, ẹni tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí K1 The Ultimate, ló ti fohùn òkè sọ̀rọ̀ tó sì ṣàlàyé ìfẹ́ pàtàkì tó ní sí ìjọ Celestial Church of Christ, tí ó jẹ́ wípé ó ní òun jẹ́ ọ̀kan pàtàkì nínú ọmọ ìjọ náà, tí òun sì lè fi yangàn wípé ọmọ ìjọ Sẹ̀lẹ́ ni mí. Àyìndé K1 The Ultimate ni ó jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n ó ti sọ̀rọ̀ yìí o wípé òun ní ìfẹ́ sí ìjọ Celestial Church of Christ, bẹ́ẹ̀ ni òun tún kọ́ ilé ìjọsìn. Ó sọ ọ̀rọ̀ yìí, ó ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn kan tí wọ́n jẹ́ àwọn tí wọ́n máa ń gbé ohùn sórí afẹ́fẹ́ lórí ayélujára nígbà tó múra láti ṣe rẹ́kọ̀dù kan. K1 The Ultimate ni ó ṣàlàyé wípé ìjọ Celestial Church of Christ, òun ní late Samuel Ọ̀ṣọ́fà ló ṣe ìdákalẹ̀ rẹ̀, tó jẹ́ wípé tí wọ́n bá ti wọ aṣọ funfun wọn, wọn kì í wọ bàtà, bẹ́ẹ̀ ni wọn kì í wọ bàtà nínú ilé ìjọsìn wọn. Ó ní èmi eléyìí tẹ̀ ń wò yìí, mùsùlùmí ni mí lóòótọ́, ṣùgbọ́n kò sí ẹ̀sìn tí mi kò ti lè wá Ọlọ́run Elédùmarè, nítorí wípé Ọlọ́run ó fi ara rẹ̀ pamọ́ sí ibi gbogbo ni. Ó ní bó jẹ́ mùsùlùmí, èmi náà ni, bó jẹ́ Kìrìsìtẹ́nì, èmi náà ni. Ó ní gbogbo rẹ̀ ni mo ti lè wá Ọlọ́run. Ó ní gbogbo àwọn ẹ̀sìn ni mò ń sì ń rí Ọlọ́run. Ó ní kódà gan mò ń máa ń kópa, bẹ́ẹ̀ ni mò ń máa ń jọ́sìn nínú ilé ìjọsìn Sẹ̀lẹ́. Ó ní fún ìdí èyí, èmi fúnra mi gan mo kọ́ ilé ìjọsìn, mo sì lè sọ fún gbogbo ayé wípé ojúlówó ọmọ ìjọ Sẹ̀lẹ́ ni mí. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo wà níbẹ̀ ni.
Ganduje ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn gómìnà sì pọ̀ eléyìí tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lórí kùkù kẹ̀kẹ́ ọdún 2027. Ẹni tí ó jẹ́ alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Abdullahi Umar Ganduje, òun náà ni ó mọ̀ tí jó di mímọ̀ wípé àwọn gómìnà mọ̀ sí ń pọ̀, wọ́n sì ń bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ganduje òun náà ló sọ̀rọ̀ ọ̀hún síta o, ìyẹn ní ọjọ́bọ̀ Thursday àná, nígbà tí wọ́n gba Sẹ́nitọ̀ Sumaila Kawu, ẹni tí ó ń ṣojú apá àríwá ìpínlẹ̀ Kano, ìyẹn ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Òun náà ni wọ́n sọ wípé ó mọ̀ ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí. Kódà ẹni tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Delta, Gómìnà Sheriff Oborevwori, wọ́n ní òun náà ọmọ ti darapọ̀. Peter Okowa, òun náà mọ̀ ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ ní ọjọ́rú eléyìí tí ọkọ̀ jáyè. Wọ́n ní kódà àwọn méjì míì táwọn náà tí wọ́n sì wà nílé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Kabiru Alhassan àti Abdullahi Sani Rogo, àwọn ní àwọn méjèèjì náà wọ́n mọ̀ tún ti padà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú. Wọ́n ní wọ́n mọ̀ pọ̀, kódà òun lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé báyìí àwọn èèyàn sì ń bọ̀ tí wọ́n pọ̀, nítorí pé wọ́n ti wo pé ìṣèjọba eléyìí tó wà lóróyè tí ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, eléyìí tó ń tukọ̀ rẹ̀ yìí, wọ́n ní wọ́n ní ìgbàgbọ́ eléyìí tó pọ̀ nínú rẹ̀. Òun náà ní gbogbo wọn ní wọ́n fi ń darapọ̀ mọ́. Wọ́n sì ní ẹ wò ó ká lásìkò tá a wà yìí, ẹ̀yin ẹ̀ sì kú ojú lọ́nà, nítorí pé késekése lẹ ti rí, kàsàkàsà ó sì ń bọ̀, kò ní jọ yín lójú ńgbà ẹ bá tún gbọ́ pọ́n gómìnà kan wọ́n tún sọ pé àwọn ò ṣe ẹgbẹ́ òṣèlú àwọn mọ́, wípé ẹgbẹ́ òṣèlú APC òun làwọn ò ṣe. Wọ́n wá ní ẹ̀wọ́ ẹgbẹ́ òṣèlú APC lásìkò tá a wà yìí, ìdánilójú àti ìsọ̀yà ó ti wà wípé ẹgbẹ́ òṣèlú náà yóò jáwé olúborí burúkú burúkú, ìyẹn ní ọdún 2027, inshallah. Bó ṣe parí ẹ̀ nìyẹn. Ìwé ìròyìn Nigerian Tribune òun ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà tí mo rí ìròyìn yìí o, tó jẹ́ wípé ìròyìn náà ṣàlàyé pé ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń fínra pẹ̀lú àìsàn diabetes ní orílẹ̀-èdè yìí o, gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ètò ìlera gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ìwé ìròyìn Punch ó jábọ̀ wípé àgbáríjọpọ̀ àwọn elétò ìlera kan tí wọ́n péjọ sí ìpínlẹ̀ Kano láti ṣe àyájọ́ 14 èyí tó ní ṣe pẹ̀lú lílara ẹni lọ́yẹ̀ àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èyí tó kan ará ìlú lórí ìlera ọmọ ènìyàn. Ìlú Kano ni wọ́n ti péjọ sí tí wọ́n sì ti ń sọ̀rọ̀ yìí. Wọ́n sì fi òǹkà iye àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń bá àìsàn yìí fínra, wọ́n sọ wípé mílíọ̀nù 11 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ́ wípé ó ń fínra tí àìsàn yìí tó sì ń yọ lẹ́nu o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí níbi ètò náà ni wọ́n pe àkọ́rí rẹ̀ ní ètò ìlera èyí tó kan gbogbo ará ìlú, èyí tó jẹ́ pé ó kó púpọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ìlera tó kó wọn sínú. Wọ́n ní àwọn ènìyàn míì gan wọ́n tún wà ní abẹ́ àyẹ̀wò tó jẹ́ wípé àyẹ̀wò tí ì sọ wípé wọ́n ní irú àìsàn yìí lára. Dókítà Elias òun ni ó ṣe àtẹnumọ́ rẹ̀ wípé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò ìlanilọ́yẹ̀ tó lọ́ọ̀rìn nípa àìsàn tí wọ́n ń pè ní diabetes yìí, tó sì jẹ́ wípé àwọn yóò ṣe ìlanilọ́yẹ̀ fún wọn lójú náà láti lè dá irú àìsàn yìí lọ́wọ́ kọ́ àti láti má jẹ́ kí ó tàn kálẹ̀. Kí ló ń fà á? Kí lẹ lè fi dènà ẹ̀? Kí lẹ lè fi dá a lọ́wọ́ kọ́ àti ọ̀nà àbáyọ? Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jìnmì nínú onímọ̀ ni wọ́n fi ohùn òkè sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ alága àti ààrẹ fún àwọn àjọ yìí, William Balogun, òun náà ó ké sí ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ wípé kí wọ́n ó dá sí ọ̀rọ̀ yìí, kí wọ́n sì ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àwọn elétò ìlera láti lè ṣe ìlanilọ́yẹ̀ tó yẹ àti èyí tó tọ́ fún gbogbo àwọn ará ìlú. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ti gbé ìgbìmọ̀ ológun ènìyàn kan kalẹ̀ láti bójútó kí àwọn ènìyàn kí wọ́n máa ṣe gá ní ìta gbangba, kí wọ́n máa ṣe àwọn ìdọ̀tí lélẹ́yìí tí wọ́n máa ṣe ní ìta gbangba, open defecation. Òun náà ni wọ́n ní ìjọba ti gbé àwọn ìgbìmọ̀ kalẹ̀ eléyìí tí wọ́n máa bójútó.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni wọ́n ti kéde ìgbìmọ̀ ológun ènìyàn kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n bá bójútó àwọn ènìyàn eléyìí tí wọ́n máa ń lo ìta gbangba láti ṣe igá àbí ṣe ìdọ̀tí míì ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní eléyìí náà ní ìgbìmọ̀ eléyìí tí wọ́n gbé kalẹ̀ wípé ìgbà tí ó bá fi di ọdún 2028, ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò mọ́ tó jẹ́ pé omi eléyìí tó mọ́ gaara àti ìmọ́tótó yóò wà ní àwùjọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ẹgbẹ́ yìí náà ni wọ́n pè ní Task Group on Sanitation, STGS. Òun náà ni wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní wọ́n ti gbé kalẹ̀ báyìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ẹnu ẹni tí ó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Báyọ̀ Lawal, òun náà ni wọ́n ti fi ojú àwọn ènìyàn yìí hàn dé, ìyẹn ní ọjọ́bọ̀ Thursday ní sẹkítẹ́rìàtì ìjọba eléyìí tí ó wà ní àgbè ní ìlú Ìbàdàn. Òun náà ni wọ́n ti gbé ètò ọ̀hún ní wọ́n ti gbé kalẹ̀ tí wọ́n sì ti ń jó di mímọ̀ wípé ẹ wò ó, lásìkò tá a wáyé, àsìkò yìí náà ni ìpínlẹ̀ Ọ̀yọ́ gbúdọ̀ mọ́ gara gbogbo à ń bẹ̀rẹ̀ sóṣòṣò láàrin ìgboro, ẹni ọwọ́ bá bà sòṣè ìmọ̀nà náà ní bí àṣà àwọn Haúsá o. Ẹni tí ó sojú igbákejì gómìnà, ọmọọba Dọ̀tun Oyèládé, nígbà tí ọmọ sọ̀rọ̀, ó ní ẹ wo, àní ẹ mọ́ bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n ẹ̀yin ẹ sá ti bẹ̀rẹ̀, ẹjọ́ wó tẹ̀yìn gbogbo ń tó kù, bóyá ẹ ṣe gámbẹ̀ ọ̀tọ̀ níbi tí ẹ ti lọ ṣe ìmọ́tótó ara yín, nítorí pé gbogbo nǹkan yìí ó lè dá ìsàn àbí àwọn nǹkan míì, ìpalára eléyìí tí ó gàgà àrá ó lè dá sí ìyàn lára, nítorí wípé àsìkò tá a wà yìí, àsìkò tẹ́ oúnjẹ ò wọnú dáadáa, kéèyàn ó tún wá máa fi òmù imú kó àwọn tí ò ṣe. Wọ́n ní àsìkò yìí, ẹni ọwọ́ bá bà yóò lọ́ọ́ fi mú, yóò lọ́ọ́ fi kàtà òfin náà ní ìròyìn ọ̀hún sọ. Ìwé ìròyìn Nigerian Tribune olùkọ́ ìròyìn ọ̀hún.
Jẹ́ kí n mú eléyìí wá ní belenja o. Àwọn àjọ INEC tó ń rí sí ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe ìgbésẹ̀ báyìí o láti gba àwọn tí kò ní permanent voters card, láti gbà wọ́n láàyè, ìyẹn PVC, kí àwọn náà kí wọ́n lè dìbò. Àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò ṣáájú ètò ìdìbò gbogbogbò èyí tí ó wáyé lọ́dún 2027 ni wọ́n ti ń múra kalẹ̀, tí wọ́n sì ti ń ṣe ìgbésẹ̀ báyìí láti sọ kínní yìí di òfin. Ṣùgbọ́n wọ́n ní àwọn yóò tẹ́ pẹpẹ rẹ̀ síwájú àwọn amòfin kí wọ́n sọ ọ́ di òfin, kí wọ́n sì fi ọwọ́ sí i. Tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀, àwọn tí kò ní káàdì ìdìbò, àwọn náà yóò lè dìbò pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé. Ṣebí ibi tí ayé bá yí sí ó yẹ ká yí sí. Ayé ti yí sí ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé báyìí. Tí àjọ elétò ìdìbò náà bá yí síbẹ̀, kò ṣòro. Ọ̀rọ̀ yìí ni alága fún àwọn àjọ elétò ìdìbò, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakub, ló fi ohùn ìlédè níbi ìpàdé kan tí wọ́n ṣe, èyí tó ní ṣe èyí tí wọ́n máa ń ṣe ní ẹ̀ẹ̀kan ní oṣù mẹ́rin mẹ́rin, tí ó sì ṣàlàyé wípé yóò jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n lè dìbò lọ́pọ̀ yanturu. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Bí ó ṣe ẹ̀já súnmọ́ ẹ̀yin ará lé báyìí, gbogbo ohun tá a bá ti kà gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, òun náà ní kẹ́ ẹ bá wa dá sí. Èyí tá a bá kà, ẹ dákun, ẹ mọ́ dá sí o. 07047700064, 07047700064, òun náà lẹ́yìn náà ó fi pè lẹ́ẹ̀fì dá sí. Ẹ ló ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Orúkọ mi ní Amúsátò Olúbọdún láti Ṣakí.
Ẹ káàárọ̀ mà.
Ẹ̀ka ń pa àwọn tí wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ APC. Lọ́pọ̀ APC ń bẹ́ lé sí tí gbogbo ẹni ọba fẹ́, àwa ń gbà wọ́n o. Iléeṣẹ́ tí kò ní bàjẹ́ o.
Ẹ ṣé o.
Orúkọ mi ní Amúsátò Olúbọdún.
Ẹ ṣé o. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Iléeṣẹ́ sípò ní ìbàjẹ́.
Àmín Ọlọ́run.
Alàgbà ọkùnrin olórí ọ̀dọ́ worldwide láti Ọ̀yọ́ Aláàfin.
Ẹ káàárọ̀ sà.
Wọ́n kọ́ ni kíkàlẹ̀ yín kà. Lágbára Ọlọ́run, Nàìjíríà tẹ̀síwájú.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń darapọ̀ mẹ́gbẹ́ yẹn kan ẹgbẹ́ kan kí ṣe torí àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ káwọn èèyàn gbọ́nù, torí àtijọ́ àti mu wọn ni wọ́n ń wá káàkiri. Àwọn ẹ̀sìn bá wa ti jáde yìí, ẹ jẹ́ ká máa gbàdúrà kí Nàìjíríà kó ní ìlọsíwájú. Àmọ́ àṣàyà.
Ẹ ṣé o. 07047700064, 07047700064. Hello, ẹ kú ojúmọ́ o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí.
Hello, ẹ káàárọ̀ o.
070477064, 070477064 lójú òpó tí ẹ fi dá sí. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀, ọkọ ìbílẹ̀ tí ń pè o.
Láti Ajégúnlẹ̀ lẹ́yìdì.
Náà máa ń gbọ́ yín.
Ìlú wo?
Gbogbo àwọn PDP wọ́n máa bọ̀.
Ìlú wo?
Lókè o, Ajégúnlẹ̀ UD lókè o.
À ń gbọ́ yín o.
Wọ́n máa bọ̀.
Bọ́ńbò.
Yẹn máa bọ̀ ní Ajégúnlẹ̀ àbí? Ọ̀dà, ẹ ṣé o.
Ẹ má dà lọ.
Kọ́ máa bọ̀.
Kọ́ máa bọ̀ ń bò lájégúnlẹ̀. Ẹ ti gbọ́ wọn lẹ́yìn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ẹ máa bọ̀ lájégúnlẹ̀. 070477000 olójú òpó Facebook. Alákà Saheed, wọ́n ní ẹ káàárọ̀. Búsàrí Saheed ìfẹ́ aráyé, ẹ káàárọ̀. Alábẹ́lówó Suliat Kòfórọlá, ẹ káàárọ̀. Àrániyáyálá, wọ́n ní ẹ kúṣẹ́ o láti Ìṣẹ́yìn. Tèmítọ́pẹ́ Adéyẹmí Everlivet, wọ́n ní good morning, ẹ ṣeun gan.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Yes sir, Saheed Ọ̀sẹ́yà olóko mi, mò ń pè láti Sẹ́yìn.
Ẹ káàárọ̀ sir.
Yes sir, Mr. Saheed, à ń gbọ́ yín o.
Yes sir, sẹ́yìn lórí ọ̀rọ̀ tí Bukola Saraki sọ. His Excellency Senator Bukola Saraki tí wọ́n sọ lórí àwọn tó ń cross carpeting. Tabaníkàwò dada, cross carpeting is part of democracy ní Áfíríkà ni o, ní sọ ní Europe o. Ó yẹ pé káwọn yẹn máa lọ nínú kí wọ́n jẹun ní ẹgbẹ́ kan láàárọ̀, kán lọ́ọ́ fọwọ́ nínú ẹgbẹ́ kan lọ́sàn-án. Ara democracy ni. Àwọn náà ti ṣe bẹ́ẹ̀ kí Nàìjíríà ó tẹ̀síwájú làwọn. Kẹ́nìkan bá kúrò nínú ẹgbẹ́ kan, ibi tó bá wù wọ́n ni wọ́n lè pọ́ọ̀tì lọ. So that òbéèrè bodè tó dẹ̀ wá sínú ẹgbẹ́ APC, táwọn expect more governors, wọ́n expect ẹ̀ kí wọ́n máa bọ̀ nínú ẹgbẹ́ APC, ó gbà wọ́n. Gbọ́dọ̀ ọ̀rọ̀ tí deputy governor àtàwọn ìgbìmọ̀ tí wọ́n sẹ̀ kó jáde lọ́yọ̀ọ́ sì ti sọ. Tábà wọ Ọ̀yọ́ sì dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ before kíjọba ètò dé. Ẹni pé gómìnà tó sọ, wọ́n launch environmental ní ọjọ́ Thursday fún àwọn ọlọ́pàá. Wọ́n dẹ̀ jẹ́ pé ìta máa ṣe lóṣooṣù náà wà. Ẹni pé mi délé tí wọ́n dé lọ́ council nǹkan yẹn. Kí council wá council mi jẹ́ pé Ọ̀yọ́ sì ti wá, even tẹ́ bá dólù ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ, ìdọ̀tí náà kọ́ welcome yín. Tó bá wá pé àwọn tó fẹ́ fi àdí àgbé jáde padà yìí, á welcome ẹ̀. Kí Ọ̀yọ́ sì kọ́ yẹ pé àrùn àjàkálẹ̀ àrùn, ẹni pé tí gọ́ọ̀mẹ̀ntì kan bá kúrò, ohun tó bá ṣe tó bá da yẹn kò yẹ ká fọwọ́ pa. Láti 1999 ni environmental ti wà ní Lagos ní every Thursday tó sì wà dòní. Ṣùgbọ́n àwọn tó ṣe tó yẹ pé ohun tó work ní state kan sì ṣe ń bí. Tó yẹ kó kàlùbọ̀ nígbà wọn láwọn wá fẹ́ da padà sí níwọ̀nba, Ọlọ́run ní jó bàjẹ́, Ọ̀yọ́ ṣe tí ó máa tẹ̀síwájú.
Àmín.
Láìjọ sí àwọn aláṣẹ.
Ẹ ṣé o.
Rafiu Sodiq Kàríyá lójú òpó Facebook, wọ́n ní ẹ kú ojúmọ́. Ọlá Fizibe, ẹ káàárọ̀ o. Yusuf Fọlárànmí, ẹ káàárọ̀. Latifa Àtàjọrò, Aminu Ọláyínká Yacob, ẹ káàárọ̀. Abdulrahman Jagun, ẹ káàárọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ mi ní àlejò lówó láti ìlú Wìrẹ́lẹ́.
Náà máa ń gbọ́ yín o.
Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín o.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Ganduje tó sọ wípé gbogbo PDP tí ń wá sínú APC. A sọ pé kẹ́ni tí ó máa lọ sí, a sọ pé kẹ́ni tí ó lọ sínú ẹgbẹ́ mi kó má lọ sínú ẹgbẹ́ mi. A sọ pé ẹgbẹ́ ẹni tí ó bá wá sínú ẹgbẹ́ kan kó má wá sínú ẹgbẹ́ kan. Àmọ́ táwọn akẹ́fẹ́ bẹ̀ wọ́n ni pé problem tó wà ní Nàìjíríà lọ́wọ́ lérí pé ebi ń pàlú, nǹkan wọ́n, èyí kan dákun kan bá mójútó ilé yẹn. Ó ń sáré 2027, 2025 la wà yìí, tí wọ́n jẹ́ ká lọ́ọ́ dẹ̀ wá ní 2025 ká tó lè mọ̀ ní pé a fẹ́ lọ sí under 2027. Lórí ọ̀rọ̀ Rivers, nǹkan tí mi fẹ́ sọ sí ọ̀rọ̀ Rivers ni pé n tí èsì jẹ́ kí báńkì wọn lè dá ọ̀rọ̀ Rivers padà báyà nítorí nǹkan tí wọ́n fẹ́ gé lára Rivers tí wọn ò tí ì parí ẹ̀ ni wọ́n jẹ́ kí wọ́n lè dá padà. Máa ń ṣàlàyé.
Ẹ ṣé o. 070477064.
Abdulrahman Jagun, ok, mo ti kà yẹn. Kásámà dúpẹ́ Àdìsá, ẹ káàárọ̀. Àyànrónkẹ́ Rasidat Adẹ́rìntọ́, Hafiz Ọlábọ̀dé, Bukki Gold, Salawudeen Azeez Àyànṣọlá, Prince Kọ́láwọlé, ẹ káàárọ̀. Rahim Taofik, ẹ káàárọ̀. 070477064.
Hello. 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 070477064, 070477064.
Adétúnjì Robert Dọlápọ̀, ẹ káàárọ̀. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ, ọkọ yín bẹ̀rẹ̀ tí ń pè. Náà.
Èmi ni Adégúnjú láti ìlú Ìgbòho.
Náà máa ń gbọ́ yín sà, Mr. Adétúnjì.
Wọ́n tí wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ 2027, wọ́n lọ sí sùúrù o, nítorí pé àsìkò yìí gan àti ìgbádùn ìjọba tó. Ẹni tí ó bá lọ APC kó mọ lọ APC o. Lọ́yọ̀ State àti ṣèjọba APC ti ṣèjọba lọ́yọ̀ State, àmọ́ bó ṣe rí. PDP àwà PDP láti mọ̀ sí.
Ọ̀dà ọ̀rọ̀ ìròyìn yẹn ọkàn ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ni, kì í ṣe pé àwọn tá a bá pè wọlé ká mọ ẹ wọ́n ṣe kínní.
A sọ pé kẹ́ ẹ máa sọ bí tẹ́ ẹ tò sí.
Rárá o.
Níta kọlà wákà.
Ìròyìn lórí bẹ́ẹ̀, kì í ṣe pé a fún yín láyè láti máa sọ pé ẹgbẹ́ òṣèlú kan, ẹgbẹ́ òṣèlú kan.
Demetrius Ìtùnú Olúwa Adéníjì, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀. Engineer Rahman Ibidokun, ẹ káàárọ̀. Salami Wasiu Ismail Rahman Akodudu, ẹ káàárọ̀. Sanni Isa, ẹ káàárọ̀. Ọládùnmóyè Wàlíhùlà, ẹ káàárọ̀. Hello.
Ó ti tu.
070477064. Kọ́láwọlé Táíwò Ọ̀kẹ́gbadé, ẹ káàárọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wáyé o?
Àbúrò ló sọ̀rọ̀ láti.
Láti ìlú Ṣakí.
Ẹ nísàlẹ̀ àdínní.
Yes.
À ń gbọ́ yín sà.
Mr. Abdulrahman.
Wọ́n dà pé ohun tí wọ́n pè ní àwọn ìjọba fẹ́ máa rìn. Èyí tó pẹ̀ wọn ò rìn. Àwọn olówó wá sáré 2027. But kí ni dividend of democracy kan ti ṣe fáráàlú? Tó wá jẹ́ pé 2027 lórí tá a máa sọ láti àsìkò yìí lọ. Wọ́n dà pé ìmọ̀tara ẹni nìkẹ́ ní ìjọba kì í pé àwọn aráàlú ló fẹ́rẹ̀. Ayé pé àwọn tó kúrò lẹ́gbẹ́ ẹgbẹ́ kejì náà nígbà wọn ní ọ̀dà ẹgbẹ́ wọ́n jẹ́ ní ọjọ́ wọn kàkiri. Ẹ̀rọ kúrú bẹ́ẹ̀ in a democratic society bí ó rí Nàìjíríà àti develop democracy láti 1999, ọ̀wá sí yàtọ̀ kẹ́kẹ́. Nígbà tá a kú ní ọdún 2 tá a ti ń sáré 2027, àtẹ̀gbẹ́ kejì àtẹ̀gbẹ́ kejì lèmi rí bá èyí tí ìkẹ́ ní yẹn. Kọ́kọ́ wọ́n mẹ̀dọ́ àwọn aráàlú.
Ẹ ṣé o.
Bí ìkẹ́sẹ̀ kọ́ ìkẹ́sẹ̀ wọ́n.
Ẹ ṣé o.
Bí ìkẹ́sẹ̀ wọ́n, báwo ni ìkẹ́sẹ̀ bẹ̀rẹ̀?
Ẹ ṣé o.
Inú dáàbò wà nìyẹn.
Ẹ ṣé o.
Ohun tó kò ní yóò lọ.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Adéọjọ́ Samson Adéìfẹ́, ẹ káàárọ̀. Ọmọfòyèwá Adékúnlé, ẹ káàárọ̀. Abbey Àṣelà Yunusa Márìndọ̀tí, ọmọ ìyálóde Akíntúndé Sulaiman.
Gbogbo wọn.
Adétọ̀kun Yuslov Ọmọazadọ Arówóduyè Razak, ẹ wo gbogbo yín.
Gbogbo yín pátápátá la kí.
ẹ lójú òpó Facebook.
Ká lọ sókè lọ́hùn díẹ̀, ìgbà tá a bá padà dé, á tún bọ́ sí abala mi. Ẹ̀ kú kalẹ̀. Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ọ̀sẹ̀ ìlera tá a ti ń fojú sọ́nà fún nílé iṣẹ́. Gbogbo ìlú gbọ̀nà ẹ kú oríire o. Ọ̀sẹ̀ ìlera tá a ti ń fojú sọ́nà fún nílé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ni Khalifa Herbal Therapy tí wọ́n ń ṣèlú mọ̀ kájá bíi dógùn ìbílẹ̀ ni Marathon Extra Bitters gbé kalẹ̀ gbà fún gbogbo ẹni tó ní kùdìẹ̀kudiẹ kan lágọ̀ọ́ ara. Ká dórí ibùsùn, ká máa rọrùn sùn. Kẹ́gbẹ́ kórí ó máa sán ni. Káyà ẹni ó máa já pìpìpì. Apákọ̀ ẹsẹ̀ kan tó ṣe wọ́jọ́dọ̀. Kọ́rọ̀ òfẹ́ já gaara lẹ́nu mọ́. Kí nǹkan dín kùdùrù sọ́wọ́ sàlẹ́nu obìnrin. Gbogbo ẹni.
Tó ń wojú Ọlọ́run fẹ́rẹ̀ ìgbéyàwó àbí gbogbo àpẹẹrẹ yòówù tẹ́ bá ní lágọ̀ọ́ ara. Ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin èèyàn jákèjádò ìlú Ìgànná, ẹ máa bọ̀ ní Town Hall látago 8 àárọ̀ dago 6 àrọ̀lẹ́. Ló fi máa rí wa ń bẹ̀. ₦2,000, 2,000 ní ẹ mú dání pẹ̀lú owó péréte tẹ́ ó fi rògùn. Nínú 2,000 yìí la ti fún yín ní káàdì. Nínú ẹ̀ la ti ṣàyẹ̀wò fún yín láti mọ ibi tí àìsàn wà lágọ̀ọ́ ara. Nínú ẹ̀ lẹ́ fi gba Marathon Extra Bitter big bottle. Nínú ẹ̀ lẹ́ ti gba Marathon Flusher. Ṣẹ́ẹ́rì kó kọjá bẹ́ẹ̀. April 21 títí dé April 26 lọ́sẹ̀ ìlera yóò fi wáyé. Ìwọ náà dìde lẹ̀, yọjú sí wa o. Ẹ bá pe 09069234633. Khalifa Herbal Therapy ló pé àìlera ò ṣe é dúró wò.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. À ń kí yín wípé ẹ tún kò ìdarapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ni gbogbo etí tí ó ń gbọ́ wa gbọ́ ìròyìn àti gbogbo nǹkan tí à ń ṣe ní ibí yìí. Láṣẹ Èdùmàrè, etí yín kò ní di, bẹ́ẹ̀ ni kò ní gbọ́rọ̀ ìbànújẹ́, kò ní gbọ́rọ̀ ibi. Ẹ káàbọ̀ o sórí abala kejì èyí tí aṣojú iléeṣẹ́ Khalifa Herbal Therapy wọ́n ti wà níkàlẹ̀ nínú yàrá agbára láàárọ̀ yìí látún ti sọ púpọ̀ lọ́rọ̀ lórí nǹkan tó ní ṣe pẹ̀lú ìlera. Ìlera, ìlera, ìlera ṣe kókó, ó sì ṣe pàtàkì. Ìlera ni iléeṣẹ́ yìí gbé lọ́wọ́, ó sì ti ń lọ bí ọ̀sẹ̀ kan báyìí tí wọ́n ti ń polongo, tí wọ́n ti ń palantia lórí ọ̀sẹ̀ ìlera tó ń lọ ní ìlú Ìgànná. Òní kọ́ lọ́jọ́ kẹfà àbí?
Bẹ́ẹ̀ ni.
Òní lọ́jọ́ Ọjọ́ karùn-ún.
karùn-ún. Òní lọ́jọ́ karùn-ún.
Ọ̀la kọ́ ni ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kẹfà tí ó tẹnu papọ̀.
Ọ̀la ni ọjọ́ kẹfà tí gbogbo rẹ̀ ó tẹnu bọ̀.
Ẹ jẹ́ kí àwọn aráalé kí wọ́n mọ̀ yìí pé lóòótọ́ aṣojú ilé iṣẹ́ yìí wọ́n ti wà nínú yàrá agbára.
Ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa láàárọ̀ yìí, tí ẹ̀ ń tẹ́tí sí gbogbo àwọn ètò ìròyìn tó ń jáde láti iléeṣẹ́ SIP 89.1 FM. A kí yín wípé Ọlọ́run aláàánú tó ní àlàáfíà lọ́dọ̀ kò ní fi àlàáfíà ara wa, kò ní fi dù wá.
Àmín.
Kí àwa náà kí àwa má dákẹ́ jẹ́, ká má jókòó tẹ́tẹ́rẹ́, torí pé bẹ́yẹn bá káwọ́ ba itan, ó ṣeé ṣe kí n téèyàn ò lérò kó máa ṣẹlẹ̀. Aburú ò ní ṣẹlẹ̀ lọ́dẹ ẹnìkọ̀ọ̀kan wa, kò sì ní ṣẹlẹ̀ nínú àgọ́ ara wa. Láàárọ̀ ya kí gbogbo àwọn èèyàn wa tó ti ń wá látijọ́ Monday títí tó fi dàná, a sì tún lù wọ́n lọ́gọ ẹnu wípé wọ́n kú ìfọmọnìyàn ṣe. A sì dúpẹ́ wípé àwọn tí ó tún wá lónìí ọ̀la náà, a kí àwọn náà pé wọ́n kú ìfọmọnìyàn ṣe. Ṣùgbọ́n láàárọ̀ yìí mo fẹ́ lọ nínú ìròyìn tẹ̀ka láti tún ta àwọn èèyàn wa jí lọ́nà tó tún yàtọ̀. Pàápàá jùlọ àwọn èèyàn máa ń gbọ́ ìròyìn, ṣùgbọ́n tẹ́lómi bá ti gbọ́ tán, ó parí nù. Kò sí àgbéyẹ̀wò tàbí títí rí lórí irú ìròyìn yẹn.
Láti ṣàṣàrò lórí rẹ̀.
Láti ṣàṣàrò lórí rẹ̀. Ó ní ìjọba àpapọ̀ tẹ ní ó gbé ìgbìmọ̀ dìde lórí ọ̀rọ̀ diabetes. A rí wípé àrùn yìí ó ti di tọrọ fún kálí báyìí.
11,000.
Diabetes.
Mílíọ̀nù 11.
Àwọn nǹkan tó sì ń ṣe nínú àgọ́ ara ò lágbára.
Ó lágbára o.
Kí ni à ń pè ní diabetes? Diabetes ni ọ̀nà tí òróǹro wa ò fi process ṣúgà mọ́ nínú àgọ́ ara. Ṣúgà tó ń bẹ nínú ẹ̀jẹ̀, tí kò bá ti sí ọ̀nà wípé àṣẹ tí ń bẹ nínú ẹ̀dọ̀ kó ṣẹ, kó yọ èyí tí ó bá ara ṣiṣẹ́ kó yọ sọ́tọ̀,
Kó ṣẹ, kó ṣàbùkù.
Kó yọ tí ò ní bára ṣiṣẹ́.
èyí tí ò ní bára ṣiṣẹ́ kó tì jáde, tí ó jáde bí ìtọ̀.
Kó bá tọ̀ lọ.
So à ń sọ fún wa láàárọ̀ yìí wípé ọ̀pọ̀lọpọ̀ wa ti cause damage sínú àgọ́ ara wa látàrí àwọn nǹkan tá à ń jẹ. Ẹ̀rí pa ń tẹnu mọ́, tí ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ tó ní diabetes lónìí, kìí ṣe wípé wọ́n fi ṣèyàn o.
Àfọ́fà.
Àfọ́fà ló pọ̀ jù nínú tá à ń jẹ, nínú tá à ń mu. Kò sì sí téèyàn bá ti ń ṣe excessively, ó di dandan kó mú àpọ̀jù rẹ̀ kó mú àléébù kan wá.
Àpọ̀jù.
Ṣẹ̀dẹ̀ wá rí àwọn nǹkan tí ó lọ mú àléébù bá, kìí ṣe tójú lè rí nínú ló wà. Ta lórí ẹ̀dọ̀, ta lórí kíndìnrín, ta lórí ọkàn, ta lórí fun, ta lórí òróǹro.
Ta lórí òróǹro.
Ẹ̀dẹ̀ rí pé Ọlọ́run ṣe kinní yẹn wípé ó gbé òróǹro sára ẹ̀dọ̀ tí àwọn olóyìnbó ń pè ní pancreas. Ó gbé sára ẹ̀dọ̀, òun ní iṣẹ́ tó ń ṣe tí ó fi jẹ́ wípé èyí tó bá ti dùn jù lágọ̀ọ́ ara tó lè ba àgọ́ ara jẹ́, òun ni ó yọ kúrò, ní ó sọ di tá a fi ṣẹ̀yọ́, òun ní ó sọ tí ó sọ di tá a fi làágùn jáde. Àjọ ń sọ̀rọ̀ lánàá àtẹnìkan, ó ní bóun bá jẹun òun èèláàgùn. Mo ní wàhálà ti dé sà.
Kò mọ́ ni.
Wàhálà ti dé, torí pé téèyàn bá jẹun láàárọ̀ kùtùkùtù, ọyọ ó ṣe kí ni?
Wọ́n á tún mọ bú ẹlòmíì kó ti máa ń làágùn jù.
Ọyọ́ làágùn. Ah, ló dáa jù, Torí wípé tí ó dúró sí lára tí ó máa dà láàmú nínú àgọ́ ara, òun ló ń jáde yẹn. Bẹ́ẹ̀ yẹn bá wà wà tí ò kí ń rí òógùn là, ẹ sọ fún rońtọ̀ pé ó nílò dókítà o.
Tó kó yọjú sí
Kó tètè yọjú sí dókítà rẹ̀. Kò sì sí ti ń fà á, diabetes, àpọ̀jù ṣúgà nínú àgọ́ ara. Tí ṣúgà bá ti pọ̀jù lágọ̀ọ́ ara.
Ẹ má bínú o, àwọn tí máa ń sọ pé àwọn ò mọ ooru ńkọ́?
Ah, ṣe rí, téèyàn bá wà tó lóun ò mọ̀ọ́rú, insulin rẹ̀ ò ṣiṣẹ́ nù. Bó ló ti wà tó ò ní mọ̀ọ́rú?
Àsìkò ooru èèyàn gbọ́dọ̀ mọ̀.
Ah, wọ́n ní ọyẹ́ ń fẹ́ o funfun ìrísẹ̀ ọ̀jọ̀lọ̀, òun ṣègùn ni ó fowó àwé mú kọ́. So ó di dandan kí èèyàn ó ṣe àwọn nǹkan kankan tó bá yẹ kí kára ó ṣe lásìkò tó bá yẹ kí ara ó ṣe.
Tó bá yẹ.
A ní diabetes type 1, type 2, a tún ní gestational diabetes, eléyìí tí máa ń yọ àwọn aboyún lẹ́nu. Gestation yìí, tí aboyún ọ̀bá mójútó, irú wọn ni eléyìí dá rí ọmọ bí, torí wípé sugar level yẹn ti increase débi wípé tí wọ́n bá bí ọmọ yẹn gan, ó di dandan kọ́ ọmọ yẹn náà ò ní lára.
Ó ní diabetes.
So, ibi tó ti ń bọ̀ tó fi ń di wípé ẹ wàá rí i pé ó ti ń di ríràn ká nínú ìdílé kan.
Yóò di genetic disease.
Yóò di genetic Genetic something. Eléyìí làwọn sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, àníṣe ẹjẹ́ àrọ̀rà máa jẹun tó dùn. Yàtọ̀ sí eléyìí, ẹ máa wo bẹ́ẹ̀ lómi ó bá bí ó bá mu kókó lásán, ó kéré tán yóò fi ṣúgà ₦100 sí kókó ₦100.
Kó lè dùn ní.
Kókó wàsó, ẹni kókó wàsó.
Kó lè bá Kókó wàsó. Ẹlòmíì ò lè àní kìí ṣe pé èèyàn ń gbádùn ni wípé mo gbọ́dọ̀ mu ẹlẹ́rìndòdò kan lójúmọ́.
Lójúmọ́ kan.
Kì í ṣe ìgbádùn rárá. Tí ẹ bá wo content of sugar tó wà nínú àwọn ẹlẹ́rìndòdò tá à ń mú yìí, tẹ́ ẹ bá wo content rẹ̀, ẹlòmíì wọ́n mọ̀ tanra wọn jẹ, wọ́n láwọn fomi là.
Wọ́n kọ sí lára.
Kó o fomi là, kó o fomi àgbá kan la ẹlẹ́rìndòdò ìgò kan, kò mú ṣúgà bẹ̀ kó bẹ́ẹ̀ Ó túmọ̀ sí wípé nínú ara òun náà ní ṣúgà yóò lọ ṣẹ̀ǹgẹ̀rẹ̀ sí.
Tó yọ ṣúgà bẹ̀ ni.
Tó bá wá ṣẹ̀ǹgẹ̀rẹ̀ bẹ̀, tó bá ti pọ̀ jù, tí pancreas yóò bá lè separate rẹ̀ mọ̀, ìyẹn òróǹro tá à ń sọ yìí, ìní ọ̀wá mọ̀ di wípé ojú mi ń sú, òun rẹ̀ mí láti inú, ara mi ń wú, mò ń tọ̀tọ̀ àpọ̀jù. Ohun mìíràn ní type 2 yìí, òun ò tí ẹ òun tún dàbí ẹni wípé ká sọ wípé ó súnmọ́ wípé èèyàn ti gbé sára, ṣùgbọ́n etí ó fi máa jẹ́ kí ara ó mú ooru wá, òun ó mú kúrò ńbẹ̀. Ní irú àwọn tí wọ́n sọ pé àwọn èèyàn làágùn, bó o lò ṣe ní làágùn?
Ó sì wà tí ì láàgùn.
Tó ó sì wà tó làágùn.
Ẹlòmíì ò ní lásìkò ooru òun tún máa ń daṣọ́ bora.
Kódà tó bá tún ṣiṣẹ́ agbára, kò tún ní làágùn.
Ẹ ó sì wà tó làágùn. Ó ti lọ, ó ti lọ. Irú àwọn tí àpọ̀jù diabetes yìí bá wà lára wọn, ẹ má jẹ́ ń parọ́ fún yín sà, ẹ kàn rí i pé wọ́n sùn, wọ́n ti jí àbí wọn ò jí. Ẹni ọ̀pọ̀lọpọ̀ tá a fi ní heart attack tá a bá sùn lóru, ẹ rí i pé heart attack òru lójú oorun ní sábà tí máa wájú, because ìtọ́ yẹ kó máa ṣiṣẹ́ normally nínú àgọ́ ara wa kò rí àyè ṣiṣẹ́. Tẹ́ bá dé hospital, àwọn kan wà tí wọ́n sọ pé kí wọ́n sá máa lọ mú ẹlẹ́rìndòdò tó ní gáàsì inú ẹ kíní wọn, sugar level tí wọ́n Ó ti low kọjá normal.
Ó ti low.
Irú wọn yìí, tẹ́ ẹ bá tó tún lọ, tẹ́ ẹ bá sùn bọ̀, bí wọ́n bá ṣe mú kíní yìí sí, kíní ó padà ṣẹlẹ̀? Diabetes yóò padà ṣẹlẹ̀.
Setting.
Yóò padà setting. Ìdí náà rí tá a fi ń rọ̀ wá láàárọ̀ yìí wípé ṣé ẹ rí, kò sẹ́ni tí ò ní nǹkan kan lá o. Àwa tá à ń sọ̀rọ̀ yìí náà ní lá o.
Dáadáa.
Àdákẹ́ ni o, àṣà ìmọ̀ ló ní o, torí wípé mò ń sọ̀rọ̀ kan nípa egbòogi kan tí iléeṣẹ́ Khalifa gbé jáde tá a pè ní DBRem. DBRem yìí ló ń ṣe agbátẹrù bó o ní diabetes yóò ṣe ní wo ara, tó bá sì ti wà lára, bó o ní ó ṣe kúrò.
Jáde.
DBRem yìí, òun ó jẹ́ o lè máa sùn ní ò ní jẹ́ kí ìtọ̀ títọ̀ rẹ kó pọ̀ jù. Téèyàn bá ti ń tọ̀, kìí ṣe òru nìkan, àwọn mìíràn sọ pé ẹ mọ̀ ń tọ̀ lẹ́ẹ̀mẹrin márùn lóru àbí lálẹ́, òun nìkan kọ́ o. Ẹlòmíì tó bá bọ́ sí tó bá yọ sẹ́ẹ̀nì sí ọlọ́tọ̀nu, tó bá tún máa di wákàtí kan, ó ti tún dọ́kọ̀ dúró, mo tún lọ ṣẹ̀yọ́.
Ó tún lọ ṣẹ̀yọ́.
Tẹ́lòmíì bá ti tún ṣe, mo ti tún lọ ṣẹ̀yọ́. Nígbà tí ilé ọbẹ̀ èṣù, ó lè tó ẹ̀mẹ̀wàá Tí ó mọ̀ fi ṣẹ̀yọ́.
tí ó mọ̀ fi ṣẹ̀yọ́. Tó bá wá di lóru ńkọ́?
Tó bá wá di lóru ńkọ́?
Òun wá peléke.
Ṣé ẹ dẹ̀ rí, a máa ń sọ fún wa nínú tó yẹ ká máa lò jù láyé, òun ni omi o. Kò yẹ ká jẹ́ kómi ó wọ́n wa. Ẹlòmíì ọjà yóò lòun èmu mi lórí oúnjẹ.
Àjòkúta mọ́ mu mi.
Àjòkúta mọ́ mu mi nígbà téèyàn ṣe kí náà ti pè.
Tàǹtọ̀hún.
Bí a bá jẹun tán, ẹ̀tọ́ ni ká ṣe kí ni, ká mu mi. Ẹ̀tún wá já sọ́ra tá a bá ń jẹun, wọ́n ní kò dáa ká máa mu mi láàrin oúnjẹ jíjẹ.
Ẹ gbọ́ mi yé dáadáa, tí o bá ń jẹun lọ́wọ́, kó máa sẹ́mi mu, kò dáa rárá.
kéèyàn ó máa jẹun kó máa sẹ́mi
Ara àwọn nǹkan tí máa ń fa àwọn èbó ti fẹ́ pọ̀ jù, àwọn àìsàn tí à ń sọ wọ̀nyí nù, torí wípé oúnjẹ yẹn ò jókòó, oúnjẹ yẹn ò jókòó. Bá a ṣe ń jẹ, omi yẹn yọ mọ ibi tí ó yẹ kó darí ẹ̀ sí ní ó máa darí rẹ̀ sí.
Ní ó máa wọ́ lọ.
Ìdí náà tó fi jẹ́ pé ńgbà bá jẹun tán ló yẹ ká mú mi Tàbí ká tó jẹun.
tàbí ká tó jẹun.
In fact, wọ́n tiẹ̀ jẹ́ ó yé wa wípé 30 minutes before meal, kó o tó jẹun, ó yẹ kó o ti kọ́kọ́ mu omi, ó kéré tán omi kọ́ọ̀pù kan. Ìdí náà rèé tó fi jẹ́ wípé gbogbo àwọn toxins tó ti wà lágọ̀ọ́ ara tẹ́lẹ̀ tó lè má jẹ́ kó oúnjẹ yẹn ó ṣiṣẹ́ bó ṣe yẹ, omi yẹn ó ti ṣe kíni Yóò ti suppress ẹ̀ mọ́lẹ̀.
Omi yóò ti sàn dànù.
Ṣé ẹ rí ìlera àwọn nǹkan tó wà ní inú èyí táwọn tí wọ́n bá ṣàyẹ̀ ládàá ní ìṣe àrí bí blade bá gé yẹn lọ́wọ́ a rí, ṣùgbọ́n àwọn èyí tá à ń sọ yìí, àárín náà rí.
Àwọn ọgbẹ́ tó wà nínú téèyàn ò rí.
Ọgbẹ́ tó wà nínú téèyàn ò rí náà rí. Diabetes is a killer disease. Tí èèyàn bá tètè mójútó, kò wá sẹ́ni tí ò lè mú o. A wá sọ pé àgbàlagbà nìkan ní mú, bẹ́ẹ̀ kọ́ o, ọmọdé nìkan kọ́ o, òye sọkùnrin nìkan o, kì í sọbìnrin nìkan. Ó ti wá di àrùn tọrọ fọ́nkálé tó yẹ ká mójútó láàárọ̀ yìí. Gbogbo oúnjẹ tá à ń jẹ ní àdúgbò wa ń bì yìí, carbohydrate ni. Ajàmọ̀là, àjìyàn, àjẹsù, Àjẹsẹ̀mó, àjẹrẹsì, àjẹ búrẹ́dì.
Àjẹrẹsì.
Ẹlòmíì olóhùn èyí jẹ̀wà.
Yóò máa fi búrẹ́dì jẹ ráìsì.
Yóò máa fi búrẹ́dì jẹ ráìsì, n ò rí rí.
Ẹlòmíì ò tún fi kókó.
Yóò fi kókó Yóò fi jẹ búrẹ́dì.
jẹ búrẹ́dì.
Irú ayé wo nu?
Abẹ́rẹ́ kéré nù.
Abẹ́rẹ́ kéré adé.
Èmi wẹ̀.
Gbogbo nǹkan yìí Àfi ń para wa
Torí èmi ò fẹ́ gbọ́ rí.
Àwọn èèyàn ń ṣe àwé.
díẹ̀ díẹ̀ ni. Tó bá ń gbọ́ pa díẹ̀ díẹ̀, pa díẹ̀ díẹ̀, irú rẹ̀ nu.
Èmi ò gbọ́ rí o.
Now, tí a bá wà ń sọ fún wa wípé àwọn oúnjẹ tá à ń jẹ yẹn, já máa bu nǹkan là á. A lè jàmàlà lóòótọ́, kò yí ṣe pé ká má jẹ. A lè jẹ fùfú lóòótọ́, kì í ṣe pé ká má jẹ. Máa wo tí àwọn òyìnbó bá ń mu sìgá, wọ́n mu sìgá ju tá ń dálẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá ti di lálẹ́ kí wọ́n tó sùn, ó ní nǹkan kankan tí wọ́n mu.
Bí àwọn tíì yẹn ó wà.
Tí wọ́n fi mú kí gbogbo nǹkan yẹn kó ṣe kí ni Heart cleanser tí ó fi mú wọn kí wọ́n tọ̀ dànù, tí ò fi ní dúró sí wọn ní àgọ́ ara.
Àwọn heart cleanser. Ara.
Ọ̀pọ̀lọpọ̀ wa ní ìsìn, ẹlòmíì lè mu 20 sticks kílẹ̀ tó ṣú.
Yóò mọ ní sọ lè mu yẹn, sọ mu sìgá tó èbó ni.
Ètò èbó ni.
Kì í sì ṣerú tí wọ́n mú gẹ́ làwọn tó mú.
Kì í ṣerú tí kọ́ làwọn mu, ìta wọn sì ń lò, tí wọ́n bá mú tán, ìwọ ò lò ó.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo nǹkan wọ̀nyí la fi ń ṣera wa. Àwọn egbòogi ti wà ńlẹ̀. Ẹ wò ó sà, ẹ wò ó mà, kì í ṣe wípé torí pé a fẹ́ tajà ó níjọba àpapọ̀ gbé kalẹ̀ yìí. Diabetes is killing people seriously every day. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ni wọ́n sọ pé nǹkan ò ṣe é, nǹkan sì ń ṣe é.
Bàbá ẹlòmíì ó dìde láàárọ̀, yóò ní ọkùnrin dé.
Ọkùnrin ti lọ. Ìlà fi ń sọ fún wa wípé ẹ jẹ́ á tọ́jú ara wa. Tí wọ́n bá wá gbé ètò ìlera wa sàdúgbò wa, tá a wá wò wípé kí ni ń ṣe mí, ọ̀dà irú ẹ̀ náà là ń sọ yìí o. Nígbà tí òróǹro tó wà lára ẹ̀dọ̀ tí ó bá lè ṣẹ́ gbogbo ń tó yẹ ó ṣẹ́ mọ́, tẹ̀mí ẹ̀ bá ń pin lọ, la fi ń sọ pé ẹ jẹ́ á máa mu tó korò díẹ̀díẹ̀. Pàápàá jùlọ, asọ́nìjẹta pé tí àgbà bá ti ń dé, tá a ti wo 40 ọdún, gbogbo ń tá a gbé sínú ara kò lè ṣiṣẹ́ bíi ti ìgbà tá a wà lọ́mọ 20 ọdún mọ́.
Lógún ọdún.
Yóò ti máa rẹ̀ wọ́n. Bá a ṣe ń dàgbà sí ní ń rẹ̀ àwọn náà sí Ó ti máa feel rẹ̀.
Wọ́n ti máa feel ẹ̀.
Ìlà fi sọ pé prevention, ká dènà rẹ̀, ó dáa ju ká máa tọ́jú ẹ̀ lọ.
Ká má jẹ́ ó wá.
Ká má jẹ́ ó wá. Kò dìgbà tó bá wá. Ẹni tó bá ti ní kèé lọ bọ̀rọ̀ mọ́, kèé ṣàìsàn tí lọ bọ̀rọ̀. Bẹ́ẹ̀ là ń sọ̀rọ̀ nípa prostate enlargement, àwọn àrùn sétọ̀sétọ̀.
Sétọ̀sétọ̀.
Ká prevent rẹ̀ lọ dáa, kìí ṣe wípé Ká máa tọ́jú rẹ̀.
Ká máa tọ́jú ẹ̀.
Àti wípé gbogbo àìsàn gan ni.
Gbogbo àìsàn.
Ká má jẹ́ ó dé.
Ká má jẹ́ ó dé.
Torí pé mo jò oògùn, mo pọ̀.
Mo pọ̀, kò lè dàbí
Níbi wẹ́ni tí ò jẹ́ o.
Kò lè dàbí ìsọkùnrin ní ìsọbìnrin ló ń gbọ́ mi láàárọ̀ yìí. Ẹ jẹ́ á tọ́jú ara wa. Iléeṣẹ́ Khalifa, wọ́n ní oríṣiríṣi egbòogi tó jẹ́ pé gbogbo orú àwọn àrùn yìí, á dènà rẹ̀, á sì mú kó lára wa. Pàápàá jùlọ àwọn egbòogi tó jẹ́ tìbílẹ̀ tí ò sì ní ní nǹkan kankan. Àwọn mi ò sọ pé wọ́n ní egbòogi ìbílẹ̀, wọ́n ní máa ba ẹ̀dọ̀ jẹ́. Èyí tó o ti ń lò tí ń bẹ̀dọ̀ jẹ́ yìí ń kọ́?
Àbí?
Èyí tó ti ń lò tí ń bà fún jẹ́ yìí ń kọ́? Bẹ́ẹ̀ lómi àní sọ̀rọ̀ pa sọ ní ọ̀sẹ̀ tó kọjá, ẹlòmíì lọ ilé ọtí, ọ̀ ń lọ fami ara, ọ̀ ń fami ara, o tún wá kó sọ́ọ̀kì mẹ́ta.
O tún fi lò
O tún fi lò ó, tún fò gógóró lò ó. Kí ni ṣeun?
O fẹ́ lo oògùn, o tún fò gógóró lò.
O tún fò gógóró lò ó.
Ẹja tó so lè fáwọn èèyàn wa. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá fẹ́ máa lo oògùn, ẹja máa lo omi.
Omi nìkan, omi nìkan.
Èmi ò lè ṣe àfi kí n fi ẹlẹ́rìndòdò lò Àti kódà kódà, torí wípé omi ní ọ̀sàtọ̀nà rẹ̀ lọ bí tí àìsàn yẹn wà nínú àgọ́ ara wa.
àti tíì. Ẹlòmíì fi kókó lò.
Ẹlòmíì ò fi kókó lò ó.
Ọ̀tọ̀ láyé oúnjẹ,
ọ̀tọ̀ láyé oúnjẹ. Ẹ jẹ́ ká ẹ jẹ́ à ń ṣera wa létí inú ni.
Àwọn tí a máa ń ti oògùn bọnú ọkà bí ọkà ńkọ́? No, wọ́n làwọn ò lè dógùn mi, wọ́n wàá rí bọ àárín àmàlà.
Ìwọ ni.
Èmi bò ó.
Èèyàn kan rẹ̀ bí ìyá àbèjì ni tọmọ ẹ̀kú tọ́lọ́lọ́ ra sọ wá. Kì í ṣe wípé ògùn yẹn ò ní ṣiṣẹ́ lára, ṣùgbọ́n kò ní ṣiṣẹ́ tó ẹ wo bí tí òkèlè ó gbé ògùn lọ, ibo ní ń gbé lọ?
Ibi tó ń jẹ́ ń lọ ni.
Ibi tó ń jẹ́ ń lọ ni. Kí la mọ̀ tanra wa jẹ sí? Fún ìdí èyí, bẹ́ẹ̀ bá ní ìbéèrè láàárọ̀ yìí, àyè wà, ṣùgbọ́n nílùú Gànà la wà o lọ́wọ́lọ́wọ́ ní town hall ní ìlú Gànà. Jọ́ 2 ló kù lẹ́yìn òní ọ̀la. Tó bá sì ti di bí aago 4 ìrọ̀lẹ́ ọ̀la, àwa káṣá wa à ń lọ́nu.
Ó dàbọ̀.
So gbogbo ẹ̀yin ti Wéré, ẹ̀yin ti Ìtasá, gbogbo ẹ̀yin ti Ìlàjì, gbogbo ẹ̀yin ti Ìjó, ẹ̀yin ti àti gbogbo àwọn abúlé tó surround tó wà ní ìwájọ́ wa, ẹ jẹ́ á wá sí ìlú Gànà láàárọ̀ yìí kó tó di wípé ẹ àmọ́ bá iṣẹ́ tá à ń ṣe yìí sẹ́ iṣẹ́ padà fi wálẹ̀ bá a bá fi ṣẹ́ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, èmi tí mo ti ní mọ̀ náà roko, èmi tí ọ̀wù ebe ni O ti ń pa ọkọ mọ́ látijọ́ yìí.
ń wà lọ ṣàyẹ̀wò. Ọjọ́ kan náà ó pàgbẹ́ mọ́.
ọjọ́ kan ń bọ̀ tọkọ pààyàn mọ́ kó tó wá di pé ó pa wá mọ́. Ẹ̀jẹ̀ ó pa wá mọ́ ní ìgbà bá dògbó. Ká fi àlàáfíà lo ìgbà, òun ló dára. Nọ́mbà iléeṣẹ́ Khalifa, 09069234633, 0904692346333. Ẹ máa pè wọ́n báyìí báyìí. Gbogbo àlàyé tẹ̀yin bá tún fẹ́ lórí ní tá a sọ yìí, Wọ́n ṣàlàyé fún yín tàbí nǹkan míì.
Wọ́n ṣàlàyé.
Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà, a sì tún padà bọ̀ wá. Ikú kalẹ̀.
Gbogbo ìlú gbọ̀nà, ẹ kú oríire o. Ọ̀sẹ̀ ìlera tá a ti ń fojú sọ́nà fún nílé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ni Khalifa Herbal Therapy, tí wọ́n ń ṣèlú mọ̀ kájá bíi dógùn ìbílẹ̀ ni Marathon Extra Bitters gbé kalẹ̀ gbà fún gbogbo ẹni tó ní kùdìẹ̀kudiẹ kan lágọ̀ọ́ ara. Ká dórí ibùsùn, ká má rọrùn sùn, kẹ́gbẹ́ kórí ó máa sán ni, káyà ẹni ó máa já pìpìpì, apákọ̀ ẹsẹ̀ kan tó ṣe wọ́jọ́dọ̀ tọrọ òfẹ́ já gaara lẹ́nu mọ́, kí nǹkan dín kùdùrù sọ́wọ́ sàlẹ́nu obìnrin. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fẹ́rẹ̀ ìgbéyàwó àbí gbogbo àpẹẹrẹ yòówù tẹ́ bá rí lágọ̀ọ́ ara, ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin èèyàn jákèjádò ìlú Ìgànnà, ẹ máa bọ̀ ní town hall látago 8 àárọ̀ dago 6 àrọ̀lẹ́ ló fi máa rí wa ń bẹ̀. ₦2,000, 2,000 ní ẹ mú dání pẹ̀lú owó péréte tẹ́ ò fi rògùn. Nínú 2,000 yìí láti fún yín ní káàdì. Nínú ẹ̀ láti ṣàyẹ̀wò fún yín láti mọ ibi tí àìsàn wà lágọ̀ọ́ ara. Nínú ẹ̀ lẹ́ fi gba Marathon Extra Bitter big bottle. Nínú ẹ̀ lẹ́ ti gba Marathon Flusher. Ṣẹ́ẹ́rì kó kọjá bẹ́ẹ̀. April 21 títí dé April 26 lọ́sẹ̀ ìlera yóò fi wáyé. Ìwọ náà dìde lẹ̀, yọjú sí wa o. Ẹ bá pe 09069234633. Khalifa Herbal Therapy ló pé àìlera ò ṣe é dúró wò.
Tó ẹ kú kalẹ̀. Àìlera ẹni kò ṣeé dúró wò, torí pé kì í ṣe nǹkan tí a lè fọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ ọwọ́ ọ̀yọ̀ bọ́kẹ́ tá a lè fi mú. Ká fọwọ́ tó dáa ká fi mú un, káwa náà lè wà ní àlàáfíà ara tó péye. Òun náà ni à ń polongo, torí pé tá a bá wà lálàáfíà la lè ṣàǹfààní fúnra wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ò wà lálàáfíà, àǹfààní wo ló fẹ́ ṣe tó wà lóyún orí ibùsùn tó sùn kalẹ̀?
Aláìsàn ò sì lọ́rẹ̀ẹ́.
Àbí?
Bẹ́ẹ̀ yẹn ọba mọ̀ tán rẹ̀ jẹ́ lókù. Tí wọ́n bá wá wù ọ́ lónìí, tí wọ́n wá wù ọ́ lọ́la, bá bá rojọ́ rojọ́, àwọn tó ṣe kíni, wọ́n tó padà lé wọn.
Wọ́n tún lọ.
Ìwọ lókù tó mọ wà nù ìnira. Ọlọ́run ní fi wá nù ìnira. Ẹ mọ̀já wa nù fira wa nù ìnira. Jáde ní kó ṣe pọ́sibítù náà lọ́ọ́ bá lọ lọ́ọ̀bẹ̀ kò, torí pé àwa máa ń sọ pé kì í ṣe tá a bá lè mú kóònù tí ń ṣe ọ́, àtúngbọ́dọ̀ dínkù. Àìsàn àdìkúta mẹ́rù ẹni ò fúyẹ́. Àwọn àìsàn kan sì wà, kì í ṣe tí a sọ wípé ẹja àyẹ̀wò lójú lójú tán bàbá wa. A sọ pé kò sí o, ṣùgbọ́n kì í ṣe irú eléyìí tá à ń sọ wọ̀nyí o. Àìsàn ara, ẹ má fi ẹ̀tẹ̀, ẹ má fi wo làpálàpá o. Ẹ má fi wo làpálàpá o. Pàápàá jùlọ àwa tá a wà nú oyún, à ń sọ fún wa lónìí, gestational diabetes ó ń bẹ o, ó ń bẹ o. A ní pre-diabetes, ètò èèyàn ọmọ rí wípé bíi kátọ̀ kọ́dà bẹ́ẹ̀ ni pé ó tún ṣẹ́kù nínú ọ̀pá nínú àpò dùgbẹ̀dùgbẹ̀ wa. Tá a bá ti rí tó fẹ́ mọ́ ṣẹ́kù bẹ́ẹ̀, kíní ń bọ̀ nù o, ó ti ń dára nù o. Bóyá àwọn èèyàn ní ìpè kan tàbí òmíì.
Méjì kó tó di pé a máa tà.
Bọ́ bá ti lọ béèrè DBRM lọ́wọ́ wọn, bí wọn ò bá fún ọ, ọkùnrin lè lo, obìnrin lè lò ó.
070477064. Bóyá ẹ ní ìbéèrè kan tàbí èkejì Láàrin ìṣẹ́jú péréte.
Àlòpọ̀ DBRM pẹ̀lú Marathon Bitters ọ̀dà pọ̀ la sì tún fi sọ fún wa pé má dẹ̀yìn nínú lílo Marathon Flusher. Hello.
Hello, olóòtú.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Akínyìn o.
Orúkọ yín o.
O, èmi ni mo sì ṣe bá jí Aláùsá láti ìlú Ìṣẹ́mi. Ẹ ń sọ nípa ọ̀rọ̀ ṣúgà. Ó yàtọ̀ fún ṣúgà tá à ń fi sẹ́kọ̀ọ́ yẹn. Irú oúnjẹ wo ni ó yẹ ká máa jẹ tí ò tó jẹ pọ̀ mọ́ ọ̀rọ̀ ṣúgà?
Kò sí gbogbo oúnjẹ tá à ń jẹ, bàbá, tí ò jẹ mọ́rọ̀ ṣúgà Kò sí sucrose wà nù àwọn iṣu tá à ń jẹ.
ló ní ṣúgà nínú.
In fact, iṣu gan ló ní jù. Àjìyàn, àjàmọ̀là, àjẹbà, àjẹ fùfú, gbogbo ẹ̀ ní ṣúgà wà nù rẹ̀.
Àjẹ búrẹ́dì, àjẹkọ.
Àbájẹ búrẹ́dì, àjẹkọ, ṣúgà wà nù gbogbo rẹ̀. Anything starch tẹ́ ẹ bá ti jẹ mọ́ sàmúlùmọ́lá oúnjẹ, tẹ́ ẹ bá fẹ́ jiyàn, ẹ̀fẹ̀fọ́ jẹ, vitamin lẹ̀fọ́ tí yóò neutralize ọ̀pọ̀ ṣúgà tí ń bẹ nínú iyán tẹ́ ẹ fẹ́ jẹ.
Ẹ jẹ́ kẹja wà ń bẹ́ẹ̀,
Ẹ máa jẹja, ẹ máa jẹ ẹ̀wà dáadáa, ẹ sì máa lo àwọn oògùn tí yóò mú kí nǹkan yìí ó máa bá ẹ̀yọ́ jáde lágọ̀ọ́ ara wa.
Tí ó jẹ́ kó máa yòrò.
Kó máa yòrò.
Ẹ máa mu àgbo èyí tó ní ṣe pẹ̀lú èyí tó korò.
Tó korò díẹ̀díẹ̀.
Irú Marathon extra
extra bitters àti DBRM tá à ń sọ yìí.
Hello. Ìpè tó kẹ́yìn náà rí, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, kọ́yìn bí lẹ́sìn pè.
Ẹ̀dá mọ́ mi ló sọ̀rọ̀ láti lè rò. Ẹ̀jọ̀, nínú àwọn egbòogi yín yẹn, wọ́n ló yẹ kó lóyún ló lóyún lè máa lò nínú ìta?
Tí oyún bá ti kọjá oṣù 3, àǹfààní wà láti lò ó, ṣùgbọ́n tí èbá yìí kọjá oṣù 3, ẹ má dán wò. Ṣe ti gbọ́?
Tó ẹ pé ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ iléeṣẹ́ yín lẹ́ẹ̀kan sí i, ká sì sọ̀rọ̀ dágbére nítorí àsìkò.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ iléeṣẹ́ Khalifa Herbal Therapy tí à ń bẹ ní Gànà lọ́wọ́lọ́wọ́ fún ọ̀sẹ̀ ìlera òní 09069234633, 09069234633. Lágbára Ọlọ́run, bí ẹ bá wá, ẹ̀ ní kábàámọ̀. Mo gbàgbọ́ wípé àwọn tó ti wá, inú wọn ń dùn lọ́wọ́lọ́wọ́. Ayọ̀ tìyín náà ó kún. Gbogbo àìlera tí sì ń bẹ lágọ̀ọ́ ara yín, Ọlọ́run bá wa mú kúrò ń bẹ̀. Ẹ ṣeun lónìí o, kò ní jù bá ń lọ. Tó bá tún di lálẹ́, ẹ̀já pàdé. Adémọ́lá Àlàbí ló ń sọ pé ire àánú yóò tọ̀ wá lẹ́yìn, àlàáfíà wọ̀ sí ní di fíafíà. Ẹ ṣé o.
A ní rí jù báyìí lọ lórí ètò àjímúná ròyìn àti àjímúná fìjìláńtẹ́ yòókù yóò tún di ọ̀la lágbára Ọlọ́run. Èmi àti yín á pàdé ní aago 5 sí aago 6 lórí ètò yín, ètò wa Àgbẹ̀lọba. Títí ìgbà náà, Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú. Gbogbo wa pátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Ẹ bí ó ṣe jẹ́ gan lẹ́gbọ́n gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, a sì ń kí yín wípé ẹ ṣeun púpọ̀, ẹ káàrí láyé bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa tá a jọ ṣe kinní ọ̀hún tó fi dùn tí gbọ́ngbọ́n fi kàn sí i. Ẹ já pàdé tó bá di aago 4 lónìí lórí ètò Mòsòríire. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi. Mò ń kí yín, bẹ́ẹ̀ ni mò ń ṣe ní àdúrà yìí pé ire ni yóò jẹ́ fún gbogbo wa o. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi. Mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ o. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.